Ṣe di ẹni tó ń jáde lórí TikTok láti máa explain ara mi nìyẹn, because sometimes silent means consent.
Yes.
And sometimes it does not mean consent, it just means that there are certain things that shouldn't be addressed or maybe nonchalant. I just don't give a fuck because I know the truth. Baba Mohbad knows the truth himself.
Ẹ̀ ń blame Kàrímọ́ tó ń sọ̀rọ̀.
So now, wọ́n wá ń drag mi, èmi mo gbé bàbá kúrò ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, èmi mo èmi ṣe kinní kan, and I have never done this show.
Àrífà, ṣó ti ń gbọ́? Ṣó ti ń gbọ́, Àrífà? Yomi, Làgàtà tó ní kó má sọ̀rọ̀, ṣó ń gbọ́ nǹkan tó ń sọ?
Mo ti sọ pé máa ṣe máa ṣe lórí show mi, but I just left it.
Ó dẹ̀dẹ̀
But some of my people that knows, I told them the truth, even though I didn't show them anything. But now that they saw it, that Baba Femi from the beginning till the end was complete.
lọ́wọ́ wọn ni ló jẹ́ kó dàbí ó mọ nǹkan tó ń ṣe. Olè.
And if anything, I added more.
Wọ́n má defend rẹ̀.
Now, this narrative these people were now flying around about me,
For hours. He's been talking defending himself with evidences.
the problem they have with me is because I distance myself
Evidence ọwọ́ tiẹ̀, ó ní kó má gbé jáde.
from the wrong doings of these people.
Àrífà.
You come for Baba, I come for you. You love Baba, if you say kini kan, kini kan, and I'm like, guys, let us calm down.
Onílé Ajé, this is over 2 hours. Please, allow me to say something.
You can drop if you want to drop.
Onílé Ajé,
Don't interject me, please.
Onílé Ajé, please. I think we cannot spend the whole day to make life to become two. Let us just, Onílé Ajé, it's over 2 hours. I've never seen this kind of this kind of display of ignorance
Don't forget that I was alleged on this platform.
Mr.
at this level.
Lagata.
I've never seen such.
Mr. Lagata, Mr. Lagata, please, please, trust me, you have said a lot.
Ìṣe ló dà pé ìṣe ló dà pé Gùrẹ́sì gbọ́ nǹkan tí mò ń sọ bí báyìí.
Let us give Mr. He also has a lot to tell us.
Eh? Ìṣe ló dà pé Gùrẹ́sì gbọ́ nǹkan tí mò ń sọ ni.
So that it doesn't look like you are taking the whole space.
Ó ní over 2 hours. Eh?
Please, Mr. Lagata. Mr.
Over 2 hours.
Gracie, please, you have the floor.
Lagata fi defend ara Ó wá
Thank you very much.
Sorry for the delay.
ní kí wọ́n dákẹ́.
I don't have much to say because Ma,
Mr. Gracie, let me say something before you talk.
Before it goes ahead, any allegation should come with evidence.
Onílé, ẹ jọ̀ọ́, ẹ máa fún mi láyè láti play nǹkan kan. Ṣé ẹ mọ̀ pé a rí ọ̀pọ̀lọpọ̀ evidence lọ́wọ́ Làgàtà?
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ play nǹkan kan, ẹ jọ̀ọ́, mo fẹ́ request pẹ̀lú ọ̀dà kan àti ẹ jọ̀ọ́, ẹgbẹ́ mi wọlé. Mo fẹ́ play nǹkan kan fún yín. Ohun tí Làgàtà send sí mi, mo máa play rẹ̀ sí yín tí Gùrẹ́sì bá ti sọ̀rọ̀ tán.
Ó yá, ó yá.
Ta ló send kìíní sí yín? Kí lẹ sọ?
Gbogbo ẹ̀, níbo ló ti rí credibility journalism ẹ̀?
Ẹ jọ, ta ló send kìíní sí yín?
Hello, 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 hello.
Why you lying?
Kẹ́rí, òótọ́ ọ̀rọ̀ wọn ń gbìyànjú lára. Hello, Yétì, wọ́n ní wàá jẹun mute.
I want to play something. I'm going to drop.
Okay, you can play, it's my time. You can play, it's my time.
Èmi lẹ́yìn ló ń jẹ́ ní àtẹ̀lọ́wọ̀.
Mr. Gracie, hold on, hold on, please.
Okay, ma, I'm giving you, in spite of my time, I have 2 hours as well.
Good evening, how are you? By the grace of God, we will get justice for Mohbad in the end. There is one statement that you made that caught my attention. Gbogbo tẹ sọ ni mo gbọ́, you understand? Ṣé rí èyí tí mo tẹ́ sọ kan nípa ti Mercy
Evidence nǹkan. Evidence.
Àti what's her name? Chiamaka.
Hey, Sister Bami mi, ẹ kálẹ́ ìyá.
That happens to be my sister friend, tó jẹ́ best friend Mohbad tó release voice note tó jáde gbà yẹn láàrin Mohbad àti Wunmi.
Ẹ kálẹ́ mà. Ezi Ala.
You understand? I had a show yesterday, and this was the thing that I had a show about my sis fake and àkóbá tó fẹ́ wá ṣe tó dẹ̀ fi ń ṣẹlẹ̀ àti ẹ pé òun ni wọ́n jẹ́ kí àṣírí tú so many things, because a lot of people, I'm closer a bit. Mo láwọn àbúrò tó jẹ́ pé ọmọ wọn lè mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin yẹn, bọ́mọ yẹn ṣe release video àti Mexico nínú ayé Mohbad gan kó tó ṣaláìsí. So people like that came up to Triple platform.
Ah, 80 70 ti gòkè.
Mummy J, Mummy J, ayé ọjọ́ òun, ọjọ́ tí ó lọ sọ́dọ̀ Tèmi platform yẹn lọ́ fẹ́ fi
Ẹ
You against Lagata o. So ẹ máa prepare o. Wọn ó máa involve o. Ó máa fẹ́ máa sọ̀rọ̀ pé Kàrímọ́ kinní kan, Kàrímọ́ sí
Nígbà yẹn tí mi ò tí ì mọ bó ṣe ń lọ.
Wọ́n á fẹ́ fọ̀rọ̀ Kàrímọ́ darí platform yẹn rú sí yẹn. Wọ́n fẹ́ fi wash gbogbo nǹkan tó yẹ kí Gurexi sọ. Torí pé gbogbo nǹkan tí
That me I know. This my
àwọn ọ̀kà burúkú.
On the voice note and their contributions why Mohbad was alive. Her new name is Dominica Chinwe, and social
Ṣé lè wá lẹ́fídẹ́ǹsì? Ṣé lè lẹ́fídẹ́ǹsì? Àlópònú làwọn pípù.
For 2 years. So well done to your job for standing up for your sister and coming out to put some light into so many things that we did not know. So Ọlọ́run fún iṣẹ́ àdúrà yẹn àgbà. Oh, thank you very much.
Evidence lélẹ̀.
Ọdún tó wá tó láti wá kọ́.
King Lagata, thank you very much. We stand together to get the justice. But they are going down. That is just it. They are going down. But we need to work together.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Lagata máa sọ.
Thank you very much. So,
Onile, I'm going to say one something now.
Oh, no, no,
What
It's my time. No interruption. It's my time.
Oh,
Can I speak?
My 2 hours.
Can I respond to that?
Can I
That's my voice. Can I respond?
It is my time. It is my time.
Can I speak?
No interruption. Can you shut up?
I will not
Can you shut up?
Can I speak?
Can you shut up?
No,
Ṣé Gurexi àti 8070 ń jà ní? Wow.
Your voice
Mute that small boy.
Gurexi àti 8070 náà ń jà pé
Mute that boy.
Our voice
Can I respond? I have to respond.
I have my 2 hours. Can you keep?
Wọ́n bá ṣe ń ṣe.
Can you shut up?
They play that voice.
Can you shut up? It's my time.
And I have to respond
My 2 hours. Can you shut up?
Can I speak?
Onile, Onile, tell him to shut up or to mute him.
Can I speak? Then you can respond. After Gurexi.
It's my time.
Okay.
No, I will respond.
My 2 hours. It's my 2 hours.
Lagata gan wàá gbádùn ṣóye yín. Ká ní Lagata gbádùn níṣẹ́ ń gbọ́. Wàhálà mi ìbá lọ síbẹ̀ kí n lọ sọ fún yẹn pé ìgbà tí mi ò tí ì mọ justice ni nǹkan yẹn ṣẹlẹ̀ pé manipulating tactics ni, honestly, but Lagata olórí burúkú ni Lagata náà.
Onile, do you want me to go ahead?
Mama Yeti, I still
Olórí burúkú ni Lagata.
No, mo kàn fẹ́ sáré sọ the reason.
Mummy J accepted pé Lagata ó lè ṣe bẹ́ẹ̀. Ẹ máa rí tẹ́ bá lọ síbẹ̀, gbogbo wọn máa kọ́kọ́ fẹ́ rush yín láti fẹ́ discredit yín, but tí bọ̀bọ́ yẹn bá ní ẹni tó bá jẹ́ ọpọlọ ẹ pé tó bá jẹ́ mi lòun ni, tí bá tiẹ̀ eventually lọ síbẹ̀ àzẹ̀yìn, màá mọ̀ọ́mọ̀ gbé yín sókè, mo fẹ́ gbọ́ nǹkan tẹ́yìn náà máa sọ.
Mi ìrò pé ó máa lé mi, kò ní lé mi.
Ẹ lò lọ, ẹ má worry, it's my time.
But
Okay. Meet Onile, the reason why I come up.
Lagata ò gbádùn. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Yeti sọ fẹ́ sọ. Lagata ò gbádùn gbogbo.
He's already joined Wunmi team from since start 8 September 2023. Can you mute, please? 2023, the moment Mohbad died.
Mummy J, nǹkan tó fẹ́ sọ náà nìyẹn, nǹkan tó fẹ́ sọ nìyẹn.
Voice note that go.
Nǹkan tó fẹ́ sọ nìyẹn.
If you want to listen to it again and digest it, or you want me to send it to you to share it to you, I can do that.
Ká ní Lagata náà ò parọ́ mọ́ mi ní kó máa drag mi. Lagata she drag me last week. I would have gone there to clear that part.
So in your quiet time, you can digest what is coming out from his mouth. And at the end, that Temi platform, they are still alive, saying that we are working together. He's saying that about that voice note that go viral is fake.
Irọ́ ló wá ń pa ń sìn. Irọ́ ló ń pa.
That is what he said.
Irọ́ ló ń pa mọ́ Lagata sí 8070.
He's trying to Rubbish that voice note and he's even praising Wunmi's sister, Karimo, that lied, that first came out and grant an interview with Bridget and Daddy Freeze, September 2023.
That's why I don't like you people. That's why I don't like you people.
He was praising her that he really appreciate that he stand with her sister. That is what he's saying here. The same guy that on your platform. That is why I rushed to come up because Mommy Comfy should have played, but he's tired. I think he's going to church early in the morning. That is why I come up to play it.
He's tired. Ẹ wo òyìnbó wèrè tí 8070.
I don't have to say anything. I will share this voice record to you and you will listen to it. Thank you, Nile. Let me get that.
Ẹ ṣe wọn.
Madam, ẹ má jẹ
Àwọn tó ń ja justice nìyẹn o.
I will have to respond o. I will have to respond.
The justice fighter who have been running mouth since, and as I continue with my 2 hours without interruption, To that allegation again.
Because those people that are recording, I will have to respond. Without any interruption, without any noise, without any animalistic injection.
I would love to respond to that allegation.
Please and please, I'm on my 2 hours.
I will love to respond to that lie and that allegation.
I'm on my 2 hours. No interruption. Can you just shut up? Can you
I would
Ọlọ́run á
just keep quiet?
love to respond
jẹ́ kó gbé mi sókè.
You don't.
to that lie and allegation.
Nobody wants any. Nobody wants your response. You
No, because that voice
Okay,
have said your time.
note should have been
ó ti fẹ́ gbé mi sókè.
You have said what you want to say.
played.
Can you just hang in there?
That should have been played after Guresi speaks, yeah? But why?
Hello?
But because they played it first, I will defend.
Hello, I allowed it. It's still my time, my 2 hours. You spent more than 2 hours.
I will defend your life. Now, host, that voice,
Hello? Host, can you tell this one to keep quiet and he respond to me later?
that voice, that voice is my voice.
Can he just respond later?
Mr.
That voice, I don't want to forget.
Hey,
Mr. Lagata,
I don't want to forget the line of. I don't want to forget my line of thought.
don't give what you can. Don't give what you cannot take.
That voice note should not have played now.
Can you just shut up?
It have been played later
Can you just keep quiet and shut
on.
up? Nobody is interested in listening to you.
But please let me respond.
Nobody wants to listen to you. Can you just hold on?
No, I will respond to that voice note.
Can you shut up?
No, I will respond to that voice note.
Can you mute and shut up?
I will respond to that.
Mr. Onile Aje, can you just mute him and let him shut up?
Number one, host, that voice you just heard, that voice you just heard,
It's my time and I'm sending my time.
Mr.
I'm
Lagata,
that voice you just heard, that voice you just heard is not a voice note.
sending my time. My 2 hours is written and let me just go on like that with my time.
Oh. That voice is on the panel.
It's not your time. Can you just mute and shut up?
That voice is not a voice note. That was a panel like this.
Can you mute and shut up, please? Can you just mute?
Mr. Bennett. Now, that ìyá Ọ̀yọ́ ẹjọ́ ní sùúrù mà,
Làgàtà Ẹjẹ́gùrẹ́sì náà sọ̀rọ̀ ẹbẹ̀ yẹn sọ̀rọ̀ látàárọ̀.
Up?
ìyá Ọ̀yọ́ ẹjọ́ ní sùúrù. That voice note, only that voice note, the
Can you just shut up? It's my time. It's my time. Okay, we
I want to,
20, no, no,
can you just keep quiet and let me talk?
Wọn ò jẹ́ kó wo comment section.
that voice note, that voice is my voice.
Onile,
Mò ń send
Host,
Mr.
request, kò tí ì gbé mi
Lagata,
that voice is my voice.
sókè.
No, I will not accept that.
I want to tell you something.
No.
Mr. Lagata, I want to tell you something.
They play that voice note before Guresi speaks, so I have to respond to it.
Mr.
Because you know why?
Lagata, I want to,
For those that are recording,
Mummy J, ẹ má lọ bẹ̀ ò ṣe sọ pé ẹ fẹ́ lọ bẹ̀ ni, ẹ
I want
I called him to come.
má lọ o.
I called that mommy to come and play.
Mr. Gracie, ẹ kàn fún mi ní 30
I called her to come and play.
Mummy J,
seconds. Ẹ jọ̀ọ́, má bínú.
I have to respond.
Yes, sir. Yes, sir.
Kí
30 seconds.
Mummy J, ẹ má lọ bẹ̀ o.
lẹ sọ? Ẹ́
Mo rò pé lẹ́ẹ̀fẹ́ lọ bẹ̀ lẹ́ẹ̀kan ni, ẹ má lọ o.
kí má lọ àbí? Kí má lọ.
Ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ.
Ní onílé ayé, that voice note that I heard
Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀.
Orí yín lọ́ máa fẹ́ fi fáǹsì, ẹ má lọ o.
that was a panel like
Mo ti kúrò ńbẹ̀. Mo ti kúrò ńbẹ̀.
Yeah,
Ẹ ṣé.
in TikTok.
like this, yes.
There's nothing secret about it.
Ó yẹ kí Làgàtà fèsì ẹ̀ kó dá fèsì ẹ̀ ní ẹranko lòun náà fúnra ẹ̀.
Dated November 20, 2023, when everybody was still all fighting for justice, there was no division, there was nothing of such.
So, yes,
Remember, I said yesterday that division started when? January, February 2024, when people decided to say, I am Team Wunmi, I'm Team Baba, I am Team Tingba, Tingba.
yes.
You understand? And that voice, they cut it. And this is why people are so manipulative. Yeah. And the people that cut this show are my, obviously, the people that are dragging me now.
Mr. Lagata,
And they try to send a wrong narrative about that.
Mr. Lagata, the reason why I am pointing it out to you is because I don't want you to defend it, because it's actually nothing to defend.
Yes.
That was not a secret conversation. That was the panel.
Yeah.
So don't defend it so that you don't appear like I don't know, because it's just like the conversation we are having here.
All right. But this is what they have fed the gullible viewers with.
But you have got
Yétí 70 ẹ̀ lá.
the kind of fight that pointed at you for stealing Baba Mohbad's. The evidences you showed us says otherwise.
Yétí 70 ẹ̀ la ojú kan.
Mr. Lagata, calm down, please. Mr. Gracie, please, you have the floor.
Ẹ̀ la ojú. 8070 wá yí ẹ̀ bó ṣe bàjẹ́.
Ṣé Làgàtà ló ń bó káàdì fún báyìí? Hey.
Ó ti wọ 14,000 something. Wà 120 lọ́yọ̀ọ́ wà 42. Even gan 120 àti 42 ẹ̀kọ́ nínú owó Làgàtà ló ti máa gbà fún wọn.
Mr. Gracie,
Wọ́n ní o sọ̀rọ̀. Àwọn evidence tó lọ gbé wá.
Mr. Guresi, wọ́n ń pè yín.
Hello.
What's the problem?
Okay. Now, you see, in all this that has been said, and there is this platform earlier where has been dragged and caused
Lot of, because whatever anybody likes, let them say. I want
Gurexi, sọ̀rọ̀ ń pa owó.
Every responsibility to my conscience.
Sọ̀rọ̀ ń pa owó.
And there's only one crime I've committed, and there's only one thing I've done wrong.
Àwọn aláìní tìjú.
And that thing is protect Baba Mohbad with everything I know and everything I have. Against the devourers and those who were ready to consume him like this particular guy or this particular boy. This one was addressing me as a guy. When even friends I have that are junior to me regard him as a street boy to them, calling me a guy. Ẹgbẹ́ mi gba àbájúmọ̀ pé, well, let's do that aside.
Ah, Gurexi tún ti dẹyin sẹ́nu.
Now let me go back to let me go to the
Gurexi ó tún ti lọ dẹyin sẹ́nu. Ó sọ̀rọ̀ tẹ́lẹ̀ dáadáa nàá.
On though I might not get it as he said it, but bí n bá ṣe rántí, màmá sọ.
Ó tún ti lọ sí ẹyin sẹ́nu lálẹ́ yìí. Ah, ah.
On Baba Mohbad's TikTok, I never knew anything regarding Baba Mohbad's TikTok.
Talk about money.
And I was not privy to what was happening on Baba Mohbad's TikTok. You see this guy, he can manipulate, he can lie.
With the evidences that we saw, even with the evidences that we saw, Gurexi show wine.
He can, as in, if you see, as in, if you are looking for somebody who can scatter a whole town, invite this boy to that town.
You are right about that.
He can scatter it within 1 hour.
Lagata mọ́lé dàrú ná.
Now, I never
Orí yẹn sọ.
knew anything about Baba Mohbad's TikTok. I was just on my TikTok, seeing coins and this.
Olórí burúkú Lagata. Ẹ wo nǹkan tó ń ṣe.
He said they used to remove this money.
Ó fi Gurexi jọ̀gẹ̀dẹ̀.
I said, "Ah, how do I?" He said,
Olórí burúkú bọ̀.
And I, with all sincerity and honesty,
Ó fi ń jọ̀gẹ̀dẹ̀.
because any money I got from TikTok, there's a kind of charity I use it for.
Wàhálà.
Now, I contacted someone to get this money.
Wèrè ni bọ̀bọ̀. Wèrè ni bọ̀bọ̀ ìṣá.
I did that there is someone can remove it because of PayPal and whatever.
Àìtí ìdí kankan múnú nǹkan tó sọ.
That the person will have to be outside Nigeria.
Ó sì gan fẹ́ mú mi, ó gba kí ó sì mú mi.
I said, okay. Who do you think I can contact? The person now said, I should contact Lagata. I said, ah, Lagata is like a brother to me. It's like a brother to me because anything one bá ṣe, máa ń bá ṣe tí ọkàn tọkàn ni. I don't doubt anybody I deal with.
Mr. Tọkọtọkọ.
And I'm always open. All this recording and all these things that he has played, whatever, well, that is, even voice recordings that he had or whatever, it's because of his motive. That is why he was doing that. But for me, if I'm dealing with you, I'll be open, sincere, and honest. 100 on 100 until I start doubting you.
Jésù.
Now, I reached out to him and said, I wanted to remove this thing, which he did for me at that particular time.
Sit kẹ̀.
And I said, it's okay, thank you. And you see, if I chat you only, I'll chat you and use sir for you. Not because of anything, because I was brought up in a home that is decent and respectful.
Deliver kìíní.
Lagata cannot be up to me in every ramification of life. This I was pointing out was a sign of at least respect to humanity, which I always do to anyone that I talk to. That is me. Now, after reaching out to, after helping me out, after a while, Baba told me that he had issue with his TikTok. I said, what issue? He said, his cousin, his family friend, like Mohbad agent, but was a family friend that was helping him to remove money as refused to pay him back the money. I said, why are you using your family to be helping you to remove money? Because at one point, he told me there was this guy that was helping him to manage his TikTok. And that was his former PA. They call him Smart.
Okay.
Ìyẹn smart.
This guy was helping him to remove money, and even without the knowledge of Baba, this guy would remove money
If you can reach out to Baba Mohbad, he will tell you all this. I have nothing, nothing hidden or nothing secretive.
9505.
Are you inviting Weekly? Yeah, I have nothing.
Help us bring somebody up. Sorry, Gurezy, to interject you. Arifa, his name is Arifa.
Okay, Tani.
Arifa, thank you.
Ee, kò sórun lálẹ́ ìgbà.
They have not sent request. The person should send request.
Well,
Ní nǹkan tó ṣe, ó wá jẹ́ witness tiẹ̀ ṣẹ́gẹ̀.
well, once I'm done, I'm going to drop. He will bring him up because there is an issue
Ah, oorun ti dé o, ilé yá wa o.
that I will not want to. No,
But it's going to interrupt you.
no, for legal reason that I know
Okay.
Sátóbi, ẹ mójútó ilé dáadáa o.
it's a matter of
Sábàmì.
Oh, sorry again. It's because that was
DJ Sparkles, ẹ jọ̀ọ́, ẹ mójútó lé o.
to help evidence, witness rather.
well, it could be I don't want.
No, it
It can be.
Ọlọ́mọ kí lẹ sọ?
I've forgotten, but someone told me it's not.
Ah,
boss.
It got he never witnessed an account.
ah, ẹ mójútó lé o, a ti fẹ́ sùn.
So somebody could have. I told someone told no, forget about that one.
Ṣé òun kùn yín?
Someone, I never said I did by myself. Someone said I should contact Lagata, which I did. And after Lagata helped me, Baba was like, ah, there is this smart who has been removing his money, whatever, whatever. I said, why did you now use this guy again? Someone, a family friend. And after he complained and complained, I told Baba, sir, I know of someone who helped me to remove my own money from TikTok.
A ti sọ tẹ́lẹ̀ náà. Ah.
Mo fi ọwọ́ ẹni yìí sọ̀yà. I vouch for him that Baba, this guy will do justice to your money. And I know he will always remit your money to you because he's someone I trust.
5 9
I told Baba that because Lagata had helped me. And I presented Lagata as someone who was sincere and honest.
5 2.
And Baba said, ah, there is no problem. Who is the person? I said, Baba, it's Lagata. I'm sure you might have this number or whatever. And I reached out to Lagata. Lagata, ah, Baba wants you to be helping him to remove money. Oh, can you do it? He said, no problem, as long as it's Baba. And they started communicating. There was nothing. I had no business. I had no interference with how much or how whatever. Even him doing the calculation without any exchange rate or whatever, that he was the one giving the exchange rate, it's none of my business. As long as the man is okay with the way you are handling his TikTok finances, I don't have any issue. And how he was removing it, I didn't know. How he was getting it, and thank God, from all his analysis and from all his financial transaction breakdown, he never said he removed TikTok money from our account and I said, come and give me some money. I never did. And he never did. So whatever happened with Baba TikTok money is between him and Baba. And each time, Baba, the only time Baba said, ah, this man has not, I called this guy, he has not helped me to do the money, was one time I told Lagata, have you helped Baba to do his money? And he said, yes, he had done it. Even it was after Baba told him. Now, after he had helped Baba to remove his money for a certain period, to God who made me, this Papariano has been going around. I consider that one as a toothless racist dog that always bark, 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 bark. He has been saying it right from December 2023 that someone sent iPhone 13 to Baba, that they collected it and never gave it to Baba. I was like, how will I or someone else? I asked him times without number, who collected phone? Up to today, he never said it. Even right from when Baba was removing money in TikTok, we say, yes, Baba had 7 million, Baba had 4 million, Baba had 3 million. This is just a rumble rouser. We are used to all these rants, and we don't consider them to be issue.
So when he was saying Lagata was this, Lagata was that, Lagata, I said, ignore him. Because he has raised a lot of allegations against him, looking for attention, trying to make himself relevant or popular. I said, please ignore this guy. You have anything to say?
Lagata, Lagata, off your camera. You are consuming something. TikTok is sending signal that someone is consuming something. All right.
So I now told Lagata, please ignore this guy.
Sorry.
Anything he says, don't take it serious. He's just a wrong loser and a chronic liar. That you don't need to give attention to whatever he says. In my church mind, I thought I was in here to someone I consider a brother, not knowing he was going to say another thing later as he's saying it now. All this is ringing out. It's not the first time, it's not the second time. We have seen it on different platforms where he has displayed it. So we are used to all this. I'm used to all this narrative and lies that he has cooked on. And for the period of time that I was interfering with this guy, and why my, let me say, despite the fact that I was warned, cautioned by different persons, but I stick to, this is someone I know quite well and I know him very well. I was told that I should be careful of Lagata, but I have a very good close friend, my business friend, my social friend, a very good friend that I know his family, his children are my children, my children are his. We spoke and he were like, he mentioned Lagata to me. I said, you know Lagata? He said, ah, Lagata is my boy. I know him. Call him, let me talk to him. I call Lagata and said, do you know this guy? Hold on for him. And he spoke with this guy. And I saw the level of the friendly interaction between them. Lagata became somebody. I said, ah, well, kò sí nǹkan.
Náà àwa tá a sí níbẹ̀ tẹjọ́ nígbà tẹjọ́ ń ṣe gbogbo eléyìí sí.
Èèyàn ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi náà ni.
Àwa yẹn ni ẹ wá ń rojọ́ fún báyìí sìn.
And where I work, he mentioned like three, four persons that are very close to me. I said, ah, it's okay. I asked two of them that, do you know this guy? They said, ah, very well. Do you know this guy? They said, very well. That one built my confidence that whatever anybody is saying, ah, I know people that know Lagata very well. That even know his family, I thought he's someone that can be trusted. I never knew I was digging a hole that someone is trying to throw me into. After he collected, he helped Baba to collect money, which I never knew anything about. And that thing that he showed is email on Baba's account. So God made me. It's not my business. It's not my concern. I knew nothing about it. And you know what? He has called Ogun. He has invited Ogun. Whoever that lie.
Ó dà pé ìyá Ọ̀yọ́ yìí,
You see, my words will not be much because I will not say a word.
ìyàwó tọkọ ẹ̀ fọ́pọ̀, òun kọ́ lorún kàn lálẹ́ yìí.
I would rather keep quiet than tell lies.
Ọdún ẹ̀kọ́ lọ́kọ ẹ̀ ìjọba ọkọ ẹ̀ bá ti sùn, ọdún ẹ̀ ló máa ń pẹ́ lórí láìpẹ́ báyìí.
God forbid, they will do. Even if I'm a governor of a state and I embezzle,
Oníyàwó púpọ̀ lọ́kọ ẹ̀.
pé wọ́n ń ṣe dáadáa, wà ní mo ṣe ni. Ẹ̀wọ̀n lẹ́wọ̀n àtìrí sí. There is no law in Nigeria that says you should be killed for misappropriation. Àǹkáwọ̀ torí mi ì lè ṣe láéláé.
But you go to jail now.
So whatever I have done, I will tell you I did it. Mi ò nítorí yẹn parọ́ nítorí pé mo fẹ́ sọ̀rọ̀ tán fún wa parọ́.
You go to jail for that.
I will never do it. And as I've said, the only crime I've committed was to protect and to save Baba Mohbad from all these devourers and lions who want to aggressively destroy and devour him. On the Abuja saga, we went to Abuja. While we were in Abuja,
Ẹ má bínú, Mr. Gurezy. Ẹ má bínú.
yes, sir.
Mr. Lagata, if you are tẹ́ bá ń gbọ́ mi bí ẹ ń sọ̀rọ̀ yìí o yẹ. TikTok send mi ní signal pé kí n drop yín. I think people are reporting your account or maybe nǹkan tẹ́ ń jẹ and all of that. Tẹ́ bá ní account mi, tẹ́ lè fi wọlé, ẹ lè fi wọlé, please. Èmi mo drop yín o, please. Mr. Gurezy, please.
Okay, so on the Abuja saga, we went to Abuja. I accompanied Baba to Abuja. That's why leaving everything I had to do. Because all I was doing and all I was committed to is this justice.
Kò ní ní àkáǹtì kẹ̀. Àkáǹtì Làgàtà yapa.
I went to Abuja with Baba.
Òun ló lákáǹtì jù lórí TikTok yìí.
While we were in Abuja, very early in the morning, we go to Berekete. After the show, we sit, we explain, we narrate, we do this, we do that. Let me keep certain things for the sake of privacy. Now, it now got to one morning that we were going to Berekete.
Amiu ti sùn, Sister Tóbi.
And the apartment
Wọ́n ti sùn àbí?
Wíwá ni mò ń para fún ẹ̀ṣẹ̀ jí ni àìṣẹ̀ wẹ̀wẹ̀ alẹ́.
is highly
Ìyá
Àmì
secured estate, but has a link,
ó lẹ tí ẹ ṣẹ̀ṣẹ̀ mọ́.
ẹ̀.
it's a close, like let me say a boulevard that has a curb.
Bàbá mi Amiu mélòó.
Well, at least it has a link to the main road. While we were walking down in the morning, normally a car used to come and convey us down to the studio. But this particular morning, the car woman said he was going to the airport to pick someone that we should try and get and sort ourselves out. I was like, it's no problem. And it's not our first time or second time. While we woke up, we were like trying to go. As we were walking, a call came in for Baba. Baba was receiving call. And because I don't want to have any interference, I don't want to have any interference with whatever Baba was doing.
Ọ̀kan tó ṣe gbèjà.
I took some steps forward.
Bọ̀ ṣé
Baba was walking behind me.
pẹ̀lú gbogbo nǹkan tí Làgàtà kalẹ̀.
So that Baba can receive his call and then
Ebe yẹ kí Jòsí tìtì Làgàtà nìyẹn.
by the time we get to the bus stop or to the main road, we get out and go.
Pẹ̀lú gbogbo nǹkan tó kalẹ̀ pé òun ti ṣe fún Jòsí. Olórí burúkú lòun náà kò ṣe gbèjà.
Consciously, Something just came to me that I should look back. When I looked back, I saw Baba Mohbad talking by a car, a tinted car that only rolled down the front glass, the owner's front, as in the right hand front glass. I saw Baba Mohbad talking to someone in the car. As I look back, "Ah, Daddy, what are you doing? What are you doing?" "Ah, àwọn ẹni yìí ni, àwọn ẹni yìí ni." I said, "Daddy, do you know them? Do you know anybody? Please, ẹ wá wọ, ẹ wá wọ, ẹ wá wọ, ẹ wá wọ." Suddenly, that person rolled off his glass and zoomed off. I couldn't picture who was in the car or how many people were in the car, tinted in dark. That one zoom up. And I said, "Daddy, why are you talking that? Nígbà tí wọ́n, before you can, by the time you were stopping to talk to somebody, why not alerting and letting you know?" Now said, "Ah, àwọn kan ni, wọ́n ṣe kinní kan. Ah, please, Daddy, ẹ wọ́n ṣe bẹ́ẹ̀ wọn." We were like being panic. And that got us to get late to the studio. And when we got to the studio, we were like, "Ah, nǹkan kan ló ṣẹlẹ̀, àwọn kan ní kinní kan, kinní kan, kinní kan."
Ṣé ò gbá létí ṣá? Ṣẹ́nu ló fi sọ fún ṣé kì í ṣe kó làgbà tí lọ.
We explained. And
Àbótú gba létí.
Ordinary president now said, "Ah, hey, Baba, you need to be very careful. Not for you to be kidnapped. They could be kidnappers trying to talk to you, and all of a sudden they will just drag you into the car and take you away." That you need to be very careful.
Àwo lọ nìyẹn.
That was when the echoed that thing in the studio.
Bóyá tiẹ̀ àti rí justice láti jọ yìí. Tó bá yẹ pàwọ́ ti lọ.
And after that show, the lawyer, Barrister Odumosu, called Baba Mohbad and said, "Ah, you need to come down to Lagos, oh, because time is going for the DNA application to be signed so that they can bring it in.
Lẹ́nu tiẹ̀ Barrister Odùmọ̀ṣù. Ó ṣe pé wọ́n lórúkọ tẹ máa ń pè wọ́n.
Ó ṣe pé wọ́n lórúkọ tẹ́ sọ wọ́n.
Kí la wá wá bí báyìí?
Why you addressing him as Barrister Odumosu?
Ọ̀rọ̀ case náà ni. Kí ló ń ṣe? Kí ló fẹ́ máa ṣe tó fẹ́ máa dúró? Ah, wọ́n ní kẹ́ ẹ tètè máa wọ̀. It was Barrister Odumosu that called Baba to come and come and sign the DNA application so that the court they can submit it to the court.
Ó ṣà lórúkọ tẹ fún wọn. Àbí kò lórúkọ tẹ fún bàbá oníbàbà?
They now said, we now told Brekete that this Baba will be going back to Lagos the next morning so that they can sign the paper this evening, so that they can sign the paper, whatever, whatever.
Ẹ̀yin wèrè gbogbo yìí.
It was just like, no problem, no this, no that. And by then, we just got the ticket and flew back to Lagos. While there was a kind of, there was news is all over that Baba was about to be kidnapped. So a lot of calls, a lot of things, a lot of panic started setting in.
Awo lọ nìyẹn. Awo relé.
And by this time, Lagata was someone I was talking to.
Bóyá ọmọ yẹn gan ti rí justice.
Kò sí bàbá tí mo ní láì, kò sí bàbá tí mo ní ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, gbogbo nǹkan tí Gurexi ń sọ mi ò lè gbọ́ dáadáa o.
But he was the one, he was always calling.
Ẹ lè tó bá mọ̀ tẹ́lẹ̀ bá mi ṣe
Kò tiẹ̀ yéèyàn nú ayé.
Always want to know.
pọ̀.
And since I consider him
Kò yé wa ní.
Ẹ jọ̀ọ́, ó gbúdọ̀ a gbúdọ̀ rẹ tó máa yé, ó gbúdọ̀ yé yín by force. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín ni o, mo ṣàkọ o.
nígbà tí mi ní kankan tí mo fi pamọ́, he called me and tell you as it is.
Ó ṣáà ń sọ̀rọ̀ ṣá kó má dà pé òun kò sọ̀rọ̀. Bọ̀bọ́ yẹn kò rí nǹkan kan deduce.
Ah, no, as he was talking to me, he was also talking to Odumosu.
Kò rí nǹkan kan deduce níbẹ̀.
He knew that Odumosu called Baba to come to Lagos. But by the time we got to Lagos, it was getting a bit late. It was getting late. As we landed, so ká tiẹ̀ tó kúrò l'Abuja, I had called him. As in, we have spoken that Baba is going, that if we get to Ikeja, I will have to go to my house. Baba need to be kept safe and secure. Well, at this time, there was tension.
Gurexi ò tí ì sọ̀rọ̀ owó o. Ò tí ì sọ̀rọ̀ PayPal o.
And I don't want to be found wanting if anything happens to Baba. Let me just ensure. And you were the only one I was speaking to. Kọ́lọ́ má jẹ́ kéèyàn mú ọ̀tá lọ́rẹ̀ẹ́. Immediately we landed at Ikeja. Nítorí àti sọ̀rọ̀, I call Lagata, Lagata jọ, ibi tó oníbàbà fẹ́ dé sí. Èyí lẹ̀ o, kọjá aago 12 ni mo wọlé. It's okay. Therefore, we want to be heading to Ikorodu by this time, past 10. Jọ nítorí Ọlọ́run tí nǹkan kan wá lọ ṣẹlẹ̀ ńkọ́. And there were rumors that certain forces were after this one.
Mo trust Sister Tobi ń gbọ́ gbogbo kìíní ẹ̀. Sister Tobi will explain to me. She's gonna explain to me. Yeah, I know. I trust her.
I was like, Lagata said, hold on.
Kí ló tẹ̀ ń wájà lálẹ́ yìí náà?
When now said, there is an hotel. He gave me the address.
Ẹ́ kí ló tẹ̀ ń wájà?
At that night, I led Baba to that hotel in Isolo area. I did not sleep there. I left that hotel just to ensure that Baba was okay, safe, and secured.
Wọ́n ń dà mí rù lóhùn lọ́wọ́, wọ́n ń bọ̀ wá báyìí.
And Baba, I said, Daddy, I have to go to my house. I have to go to my family. Since all these days that we left, you can be here so that the next morning you can
Ìyá
Mo dẹ̀ wá ń ṣeré ni o. Ah, Sister Tobi dẹ̀ torí ẹ̀ sọ̀kalẹ̀ torí Ọlọ́run, torí Ọlọ́run, torí ẹ̀ fẹ́ ṣàlàyé
and group.
Tóbi máa ń bẹ̀rù ayé mi.
nǹkan tí Gurexi sọ fún mi.
Ah,
I signed the document.
Ah, ẹ fẹ́ ṣàlàyé nǹkan tí
èmi sísá Tóbi
Ẹ má worry, bá a ṣe lọ, àwọn communicate pẹ̀lú yín.
Gurexi sọ fún mi. Yéè, kàfájú máìmáì chupaku.
yéè ayé mi.
Ẹ wá lọ, I can do it.
Sísá Tóbi ń bọ̀,
I said to that.
ń bọ̀ wá báyìí.
I left Baba there, Baba said, "Ah, àwọn nìkan làwọn fẹ́ wà nígbà yìí nìkan kiri wọn." And I said, Daddy, ẹ wò bóyá tó bá di àárọ̀ ọ̀la, ẹ pè ìyàwó yín lálẹ́ nǹkan ẹ̀ ti dé ibà yìí.
Àmíù lọ, Àmíù ló bá wọn fà lọ́wọ́. Ó ń bọ̀ wá báyìí.
By tomorrow morning, call your wife to come and join you.
Ẹ mọ̀ pé wọ́n bẹ̀rù
Which he did. And I left that very night.
Ẹ jẹ́ wo tèmi ná. Ṣé mò ń gbèjà yín àbí mo èwo ni mò ń ṣe ń bẹ̀?
I left Baba at that hotel that very night. Okay, lọ lé tèmi. Tó dẹ̀ yà the next day or the third day, bóyá one night or two nights Baba sùn bẹ̀.
Ìmọ̀ pòsíṣàn tèmi fúnra mi gan wà.
And he went to sign the document and he left.
Ó ṣàwọ̀ pé
Kí ni ń wí? Kí ni ń wí? Kí leléyìí sọ játijàti tí yóò gbọ́?
I hide
Kí ni ń wí?
yé wa o, kò tiẹ̀ yé wa.
from
Tẹ bá ń gbọ́ French lèdèkéde tí mi ò gbọ́ tí
anyone.
Ẹ ọ̀rọ̀ Team Lagata tó play lẹ́ẹ̀kan yìí gbọ́dọ̀ wá yọrí ẹ̀ sí torí mi ò bá mo ò kúrò
All those
Gurexi
pẹ̀lú ẹ̀ mọ́.
I don't think I ever told you I was going to see, because the last time you showed this 10,000 naira, Was you said I was going to Baba's house, but today you said
French lèdèkéde tí mi ò gbọ́ ohun tóun fi tipátipá sọ fún mi báyìí o. Charge phone mi.
Onílé gan ó ti sún onílé yìí gan pàápàá ó ti sún.
I was going to police station where Baba.
Kò rí, kò lè deduce anything from what Gurezy said.
I don't know. Maybe it's part of the money you helped me remove. I don't know. I can't remember.
That's the problem.
But at least I never brought a personal problem to you to solve.
He couldn't deduce anything reasonable from what he has been saying for some minutes.
Yes, sir.
Ẹ má bínú o, sir.
Yeah.
Ẹ mọ̀ pé a máa ń pé gbọ́ ni, à ń pé gọ̀.
A kì í pé gan.
Àmì nífẹ̀ẹ́ kẹ́ feel pé bóyá why am I asking you this? The reason why I want to ask you this is just for everybody here, that are really asking for
Mo fẹ́ káwa náà máa wo comment yẹn.
answer. I remember justice for Mohbad ló fa gbogbo rògbòdìyàn yìí. Sir, ṣé nǹkan tí Làgàtà ṣòyìn nípa owó tó bá bàbá Mohbad yọ yẹn, ṣó ní is there in any way tó jí owó bàbá Mohbad nígbà kan?
Orí ẹ pé ó padà síbi owó yẹn.
Hello, sir.
That's the right question.
You see,
Is there any day tó jí owó bàbá?
I am a
Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o. Mi nítorí pé bóyá mò ń gbèjà torí Làgàtà ń bá mi jà àbí Làgàtà ń bú mi kí n máa wá máa sọ pé ẹ olè ní Làgàtà.
graduate of social science that deal with empirical studies. Now, let me tell you, with what he showed, he showed it to those
No. That's a good question. Ṣó jí owó àbí kò sá?
Mommy J, ṣebí this was the thing you told Lagata on that day.
interested. I never asked anybody I brought that
Lagata just belittle himself. Lọ́dọ̀ máa tó lọ sọ́dọ̀ onílé yìí. Must it be on onílé's platform before you can reveal all he revealed?
I know whether he stole money or he didn't steal money.
You went there on that day, kò ń ṣe tìjà, àwọn comment section ló ń ṣépè.
I nothing
When are you going to release any evidence you have with you?
just wrong.
Kò mújà dání now, they always go against you that day.
Because I had anything to do with it.
Ẹ wo.
Okay.
Kò kàn mí náà. Ó jówó kò jówó. Èwo ń tèmi.
One more question, sir.
Bring out the evidence.
Ẹ má bínú.
Kò gbé síta.
Yes, sir.
Ṣé mo pé
Because
Lagata ń allege Gurexi pé òun ló lọ sórí platform. Lagata tún máa gbé evidence ibi tó ti ń defame òun jáde.
ọba lè sọ fẹ́ lómi. But so I am not interested in whatever transaction or whatever.
Next step nìyẹn torí òun ṣe ṣọṣọṣọṣọṣọṣọṣọ sìn. Ó máa tún gbébi tó ti ń defame òun jáde pé ó jí owó, òun jí owó. Ó máa play record yẹn fún ẹ sì wá fi tí ara ẹ̀ gbọ́.
Ó ṣe ní wà interested níbi tẹ́ tí ń defame ẹlẹ́lẹ́ni, ó ṣe ní wà interested.
alright sir, mo fẹ́ kẹ́ ní kinní kan lọ́kàn o. I'm not in any way
Supporting Lagata.
backing Mr. Lagata up. Ẹ kọ́kọ́ ní yẹn lọ́kàn. The reason why I'm saying this loud is because while he was saying everything, he was showcasing evidences, conversation, receipt and voice messages, which clearly shows that during the period of time tó ń bá bàbá Mohbad ṣe, they had a clear understanding.
Wọ́n sì máa wó ẹ onílé, wọ́n sì máa bẹ̀nẹ̀bẹ̀nẹ̀, wọ́n sì máa wó ẹ. Unless otherwise tó bá dọ̀là tí Jòsí náà bá jáde pẹ̀lú evidence.
Now, transporting to your side of your short relationship, it also shows that
Kò jí owó tiẹ̀ náà ńgbà tó báwọ̀ náà gbowó, kò jí yà kò jíwọ̀ náà lówó.
ó bá yín yọ owó, ó bá yín yọ̀ kan. Mi ò rí, there is no evidence pé bóyá any issue pé bóyá ó yọ owó yín.
Hey, hey, mi ní dá sí o.
So I want to ask you,
Ó dàbẹ̀ pé keypad mi yẹn ò pick èèyàn mọ́, keypad mi yẹn, keypad mi ò pick èèyàn sókè
Mò ń gbọ́ yín,
did you
mọ́ ní ìmọ̀ mọ́ ẹ̀.
mò ń gbọ́ yín, kò sí.
take your money
Ah,
from the TikTok?
Ẹ má sọ, wọn ò gbọ́, ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́, wọn ò
ah.
Well, as far as I'm concerned, he never removed.
gbọ́ lẹ́ẹ̀kan. Ẹ̀kan ti mute, wọn ò gbọ́, wọn ò gbọ́, tó yẹ yín ààyè.
The only thing is it was the exchange rate was reducing the money.
Wọn ò gbọ́. Wọ́n ti mute.
Well, at least as far as I know, I was okay with whatever happened.
Àbí kí n bá yín sọ fún wọn ní ààyè.
No, ọ̀rọ̀ Lagata yẹn là ń sọ.
Kí ló ń sọ?
Ọ̀rọ̀ Lagata àti Gurexi yẹn.
Kí ló
Ṣẹ́rí ọ̀rọ̀ Lagata àti Gurexi yẹn.
Ẹni sùúrù.
nǹkan tó ń sọ kọ́ nìyẹn, wọ́n ń sọ kọ̀ọ̀kan Mummy J tó fẹ́
Ṣẹ́rí ó Lagata yìí lẹ́fídẹ̀sì Gurexi. Ṣẹ́rí ọ̀rọ̀ Lagata, ẹ ní sùúrù, ṣẹ́rí Satobi, ọ̀rọ̀ Lagata àti Gurexi yẹn.
yí. Mo ò believe yín, Mummy J ní kó sọ̀rọ̀.
Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó lé ní o.
Mo ò believe yín, Mummy J ní kó sọ̀rọ̀.
Then how much
Ṣẹ́rí ọ̀rọ̀ Lagata àti Gurexi ṣe ló lágbára gò, ṣé kò yé yín ni?
Irọ́ ni, mi ò believe yín sẹ̀.
which
Mummy J ní kó sọ̀rọ̀.
Ah, wọ́n lọ bí what have I caused for myself now?
Ayé ìbú yín bẹ́ẹ̀ ṣe bọ́lẹ̀ lẹ́ẹ̀kan, ayé ìbú yín.
Ah, kí ló ní mo ṣe?
I am not, but let me say,
Wọ́n nítorí àwọn lẹ ṣe bọ́lẹ̀. Ọ̀nà ọ̀nà
Ẹ̀ẹ́ ìyẹn èmi náà ó ti dà.
as far as I know,
Ẹ jẹ́ àyànjú eléyìí tá à ń kó ńlẹ̀ tán yìí ná.
it's not the money
ọ̀nà ẹ̀yìn
Kí n tó wá bẹ̀rẹ̀,
I will
kí n tó wá bẹ̀yìn.
how every cover up goes. My business, nobody.
ẹgbẹ́ lè ṣe kókó.
Bẹ́ẹ̀ ni o, ká gbọ́ bàbá Gùrẹ́sì.
Ká gbọ́ bí tó kówó dádì wá sí.
So as far as I with whatever he has remitted, and I can never tell
Dádì wa bàbá ń sìnkú.
Ẹ rí nǹkan tí mo béèrè lọ́wọ́ yín, ẹ̀ dá mi lóhùn.
that Lagata stole my money.
Mo ní tẹni tó bá ń gbọ́ nǹkan tí Gurexi bá ń sọ, ẹ jọ̀ọ́, ẹ bá mi ẹ ṣàlàyé ẹ̀ fún mi nídìí ẹ̀gbọ́ nígbọràn kan.
Èmi ò lè ṣàlàyé o, ẹ̀yin gan lẹ máa ṣàlàyé fáwa.
Good evening, everybody.
Wàhálà dé.
Yín gan àwọn
And cataract.
We have to ask Mr.
bẹ́ẹ̀ ṣe fẹ́ bọ́lẹ̀ báyìí lọ́bù yín.
Guresi if because he has his time
Mo dẹ̀ sọ, mo ní mi ní dá sí o, mi ní dá sí o, bọ̀ máa sọ.
Bébí Amir ńkọ́, ṣàlàfíà ni?
Ah, kọ́ má worry. Mi ì tiẹ̀ wá gbọ́ yín, kọ́ ló wọlé fún mi yẹn.
Báwo ni Amir ńkọ́?
Ó dà.
by
Ẹ jẹ́ àṣetán ti bàbá Gùrẹ́sì yìí.
Tájẹ́ẹ̀tì kọ̀ yẹn ni àsìkò tí kò wọlé lọ́sọ̀.
interjecting because he was actually saying.
Báwo ni friendship mi kọ́? Báwo ni friendship mi kọ́, Amir?
Ó wà, ẹ ṣé, Amir wà, ìyẹn ò ní kí n má sì sọ nǹkan tí mo fẹ́ sọ náà, ẹ jẹ́ kí bàbá ṣe.
Ah, ìwọ lọ́rùn. Ah, oh God oh.
Yeah.
Kí ni mo kóra mi sí báyìí láàárọ̀ yìí?
Is it the same team Lagata right now here? He showed us evidence. We're not dumb. And we just don't want people to talk just for the sake of what you can bring from your memory. If the first thing he has to do is
Duke ti débẹ̀, àwọn Làgàtà team nìyẹn.
Dúkẹ́ ti débẹ̀, Dúkẹ́.
Oh, correct.
Dúkẹ́, Dúkẹ́.
We have to talk about integrity. Integrity ló jẹ́ kí case yìí fail when men fail to be truthful.
Dúkẹ́, Dúkẹ́.
So me, fẹ́ cut ẹ short, Gracie. I'm sorry that I've come up to, but mo fẹ́ kó because gbogbo àná la fẹ́ believe ẹ. They call you last man standing. A lot of things that happened around you, and you're here. O kàn ń sọ̀rọ̀. Yes, I'm going.
Wow.
But does it make sense? It's not still adding up to what nǹkan tá a fẹ́ gbọ́ látẹnu ẹ.
It wasn't adding up. It wasn't making sense. Gùrẹ́sì tiẹ̀ bye bye.
Ṣé bọ̀ yìí ẹ sorry, team Lagata, má bínú jọ. Ṣé Lagata ṣé ó ṣe àwọn nǹkan tó ṣe tó ṣòwò yẹn?
Yòókù tó dẹ̀ gbowó wà nílẹ̀ o.
Can you confirm? Mo bí Naira Marley ṣe show wa evidence. Ó fọ́, ó mess everybody up. Ó dẹ̀ ó mọ̀ pẹ̀lú you don't understand. So kì í ṣe pé a fẹ́ máa gbọ́ ṣé wọn pé mi gan ṣì ní nǹkan pẹ̀lú ẹ̀. And I'm not going to go there right now because it's not right now. But a fẹ́ believe ẹ because ìwọ ló close mọ́ bàbá jù.
Hello, hello, Mr. Duke.
Okay.
Don't go too far. And I please, I can read between the lines and understand the angle at which you are coming from. So there is always a response to whatever you bring on board. With what you are saying that you have shown, maybe you can call, ask Baba to print his statement of account, because on what he showed on Baba, are you expecting me to interfere in Baba's account? Because at times when people talk, you try to
That's account sílẹ̀ ẹ Gurexi àti lọ.
But you are the last man standing now.
hold on now. The transaction between him and Baba, hold on, hold on, hold on, hold
Mr. Mr. Lagata sọ pé òun
Mummy Jane, my own question tèmi ìbá béèrè ni pé Lagata lè máa padà sí ọ̀dọ̀ ẹ̀.
ò lè Gurexi ro and you needed that money.
Lagata ti show, ó ti show evidence fún wa, physical we have seen.
Mr.
Now, Gurexi ti fún wa ní verbal
Ó ní nǹkan kan tó
However contested
gbọ̀ngàn tí nǹkan fi ṣẹlẹ̀.
testimony tiẹ̀. Màá wá padà sọ́dọ̀ Lagata pé ta lẹni tó mú defamation of character fún un?
regarding
Ta ló defame ẹ̀?
whoever
Ta ló allege ẹ̀ pé ó ń ṣòwò ní kúmọkùmọ?
now
Ṣé Gurexi náà ni? Ṣé ó wá ní evidence tí ó fi allege ẹ̀ yẹn?
Baba, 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 Baba.
Ẹ team wọn ló ń sọ, team wọn ni.
I think the transaction that I showed between me and him were like two or three, which I never contested.
Team wọn ni Làgàsà ń sọ.
Two or three.
Hello, hello, hello,
It's actually four for your TikTok and two for my
Nǹkan tó ń jẹ́ kí ẹ tí Lagata sọ má bínú.
hello, hello, Mr. Duke, can you just
No, nǹkan tí mo ṣe ń béèrè ni pé at the time tí wọ́n realize pé òun help, ṣùgbọ́n ló mọ̀ pé òun gan help bàbá náà. Ìgbà because we saw transaction that happened máa gbọ́ oh ẹ Gurexi ó kò lè gbọ́ pé àwọn èèyàn wà níbí.
I think you do you, I think Hello.
We follow the transaction as it happened simultaneously.
Mr. Duke, Mr. Duke, Mr. Duke, Mr. Duke, I think you can go. That question, go and ask Obadiano, please. Go and ask Obadiano. Because jumping into a matter like this,
Wait, má sọ yẹn. Èèyàn ń ṣòwò ní evidence.
Mr. Onileaje,
Ẹ má bínú o.
Mr. Onileaje, can you come in? Because I think I'm engaging you, not anyone that is just jumping in.
Mr. Duke, Mr.
Can I ask a question?
Duke, please calm down.
One question, sir. Can I ask a question directly to Gracie?
Team Lagata,
Okay.
please, ẹni sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Okay, sir. All right.
Mo bẹ̀ everybody tó wà ní ẹ̀yin panelist àti everybody tó wà ní comment section. Mo fẹ́ sọ nǹkan kan. Mr. Gurezy, Mr. Lagata, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín. I'll be really happy tẹ́ bá lè ṣe fún mi.
Ó lè bá wọn parí ẹ̀ ìwọ kẹ̀.
Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ méjèèjì ṣe wà yẹn, you are forces. Why did I use that phrase that you are forces? Do you know that in honesty, tẹ́yìn méjèèjì bá really fẹ́ justice for Mohbad, like I want, and I know a lot of people who are genuine about getting justice, true justice for Mohbad. Do you know that both of you are forces? If you truly want justice for Mohbad, you are going to put aside your differences and pick your pieces níbi tí a ti káwé kísà wá sí. It is okay to have differences in relationship or friendship, sometimes in situationship. Ẹ jọ̀ọ́, gbogbo atótónu back and forth yìí is not going to take us anywhere. Mr. Gurezy, you are an elderly man. I respect you. I love you. I don't know you. I met you on TikTok. Just the same way I don't know Mr. Lagata. Trust me if I tell you this. I met him on TikTok too. But me as an individual, I've seen all our strengths. I've listened to Mommy Ire Anu, Yeti 70, God, Fear of God, Faithful God. I've listened to this woman here by name, Mother Dearest. I think she's the one with IGR clothing now. I put it to you. If truly both of you want justice for Mohbad, and Iyo, thank you. If truly both of you want justice for Mohbad, you will put aside your differences because nínú ọ̀rẹ́ ni ọ̀tá wà, nínú ọ̀tá ọ̀rẹ́ náà tún wà ń bẹ̀ o. Nǹkan tá dẹ̀ ń fà lọ́wọ́ ara wa yìí tó dàbẹ̀ pé à ń gbọ́n mi sí kòtò yìí, ìjà dé lórí dòwe tó wá dàbẹ̀ pé kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣeé tò báyìí. Because gbogbo nǹkan tá à ń sọ yìí, àwíjàre ni. Ó ṣà nígbà kan rí tí ẹ̀yin náà da sí Làgàtà tó yẹ pé ó lè má wà nínú nǹkan tẹ type náà. Ìgbà kan wà rí tí Làgàtà náà dá sí yín. The circle goes on and on, back and forth like that. When somebody tells you that Onílé Ajé is not a good person, have you asked yourself, ṣé ìgbà kan wà tí Onílé Ajé, ṣé kò sígbà kan tó Onílé Ajé dá sí ẹni? Because I'm not telling you, who be this one? All these miscreants. Today I don't want to, Sally XXL. If you type that nonsense again, that could work. I know where to place you.
Host, I'm sorry. Host, host,
Don't bring your shenanigans.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má
host, host, ẹ má bínú.
Don't bring your shenanigans.
bínú sí, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí, ẹ má bínú sí, ẹ jọ̀ọ́.
She's saying that because she knows what is going on. She has been in justice for a long time.
Let that be inside our mind.
Onile,
Don't bring it here. Because we are not going to come here tomorrow and still be having this conversation.
I apologize on her behalf.
That's now, ọjọ́ wo la fẹ́ jà míì tá a bá parí eléyìí?
I'm sorry.
We can't Be coming every day to be dealing with the same situation over the time. Ọjọ́ wo la fẹ́ mú, ọjọ́ wo la fẹ́ sọ pé a fẹ́ jà? Repeating the same thing over over again. Àwíjàre máa ń àwíjàre, táwíjàre bá pọ̀ jù, ojú ọ̀rọ̀ gangan àní mójútó. Ọjọ́ wo la fẹ́ mójútó ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Because there are too many problems. Some of ìjà tá à ń jà sí, tá à ń bára wa jà yín sìn, it's a personal issue. Kò ń ṣe dandan pé, it's not a must pé ká jẹ́ best friend. It's not a must. But when we are in a certain direction, pé this is what we seek, we are going to leave our differences. Do you understand the reason why Nigeria looks like it is stagnant and we the subject as a citizen? Because there's something they imposed on us, which is weaponized by the people who are benefiting the goods, the resources of the country called Nigeria, contraption called Nigeria. The political actors and the political elite, they have one common interest. Do you know the common interest? The public funds and resources they steal, loot and embezzle, they share amongst themselves without any form of discrimination. Now, we the poor masses have one thing in common, one common interest. What is the common interest amongst the poor? The poverty they created, suffering and hardship, and the insecurity. That is what me and you are dealing with and benefiting from. Then when we speak in one tone that we are supposed to come together to fight, you will see some people claiming to be from the northern part of Nigeria. Some people will be saying they are from the west, southwesterner, southeasterner, and south southerner. This way, we continue to be divided through ethnicity and tribalism and religion. That is the same card all of us. I'm going to involve myself now. That is the same card all of us are playing with this justice for Mohbad. Nígbà tẹnu wa ò bá kò, báwo la ṣe fẹ́ rí justice for Mohbad? If Baba Gurezy, Mr. Gurezy, tẹ́ ẹ bá forgive Lagata for whatever reason, ọjọ́ ò lè fẹ́ jà mí. If Lagata, if you don't forgive Baba Gurezy for whatever reason, ọjọ́ ò lè fẹ́ jà mí. Everybody that came on my live yesterday, they are all angry with Lagata. But there's something a lot of people don't understand. Gbogbo àwọn tó ń bínú sí Lagata, for what I observed yesterday, they all meant well. They are all seeking for justice for Mohbad. But whatever that transpired láàrin yẹn, kó tó fi di pé gbogbo ẹ̀ wá dàrú, tó wá di pé eléyìí mú team kinní kan, tọ̀hún mú team kinní kan, ìyẹn gangan la máa work on. Ah, ọ̀rẹ́, má bínú o, nǹkan tó ṣẹlẹ̀ yẹn o, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Lágbájá sọ pé, tàmẹ̀dù sọ pé, kò ń jẹ́ kí ìlú tó o. This one said this, that one said that, kò ń jẹ́ kí ìlú tó o. Ọjọ́ wo la fẹ́ kúrò lórí pé Lagata ń bínú sí Baba Gurezy, Baba Gurezy ń bínú sí Lagata? Some group of mothers studying the justice for Mohbad, the likes of Ire, Mama Ire Anu and all of them, Yo Yo. From what I've noticed, for what I've seen, they are all seeking for justice for Mohbad. Ọjọ́ wo la fẹ́ kúrò lórí pé Ìyá Ọ̀yọ́ ṣì ń bínú, Ìyá Ire Anu ṣì ń bínú? We need to get this off the mind, off our minds and our heart, our whatever.
Nígbà tó mi dé lẹ́nu jù, má bínú. Ìyá Ọ̀yọ́ tó sọ yẹn, and please don't be mentioning names.
Vengeance máa dákẹ́kẹ́, kò máa sọ̀rọ̀ látẹ̀kàn.
I was abused by that same woman. Are you saying that I'm not looking for justice? Nǹkan tó dé tó ṣẹlẹ̀ ló jẹ́ kí a jọ máa sọ̀rọ̀ right now. I went to a platform to defend what is going on and I was abused. Ṣé ìyẹn ló máa gba justice? Ṣó ti wá gba justice Èbú yẹn àti pé ṣó ti gba justice nísìn? So we have to understand that.
Onile, can you block this thing of an idiot?
Who is that?
Ṣé mi?
That thing of an idiot.
Èmi?
It's not you.
Timi.
Èmi? Eh?
Not you.
Oh, okay.
I'm checking the
So the thing is, a ti realize pé kó fi lè gbé Mohbad jáde láti inú ilẹ̀, it takes a lot of us to lend our voice. Àdìmọ̀ kọ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì yóò ready láti fún wa ní justice. Òun wá ṣépè fún mi. Kí ni point? Ṣé mi wà ní Nàìjíríà tó ti ń jìyà ni? Ìyà máa jẹ́ anybody pé wà láìtàláì bàbá Mohbad gan bó ṣe wà yẹn, gọ́ọ̀mẹ̀ntì rán òun gan létí. Ibi tó ti lè mú. Kò sẹ́ni tó lè save ẹ̀, ó láti save ara ẹ̀. The way that we can save him is àwa sọ pé Wùmí, ọmọ tí ó ní account tó fi ń gbowó ọkọ ẹ̀. There are things that are not right and kò sí ẹni tó lè defend Wùmí. Gbogbo ìjà tá à ń jà yìí kò make sense. Gurexi bó ṣe wà yẹn, and I only said it once, I like him because when a man stand by another man, it makes sense. But are you truly there to help him or but to help yourself? But due to the situation tá a ti rí ní journey yìí, èmi ti wà convinced pé Gurexi is not truly there for what I am truly there for. So I can't align with him because èmi kan ti help ẹ̀, ó lè ṣépè fún mi lálẹ́. Ìgbà tí mo kú l'accident, I was shaken. Mo dey fi sweat mi, mo dey send ẹ̀ sí wọn. Anybody in this, they can come and meet me, and that's why I will always attack Gurexi, because èmi believe nínú ẹni láti bẹ̀rẹ̀. Ìwọ dẹ̀ nìkan ló lọ́wọ́ body yẹn àti family member Alọ́ba tí ò fẹ́ sọ fún wa. Ìwọ nìkan ni. Even though nínú autopsy wọn sọ fún wa pé ọrùn kọ́, ìwọ nìkan ló lọ rí ṣé ọrùn yẹn kọ́. There are things that you've not told us and you've helped yourself. We would always support you. Èmi ò tiẹ̀ fẹ́ kó kú. Ìgbà tí mo gbọ́ kí ló dé, èèyàn ni ẹ̀ náà. I'm not after you. I'm not interested in your life.
Hello, Mr. Duke. Mr. Duke, hold on, please. Well, I don't think I'm not a destitute and I'm not a poor man. Whatever you have given, you did it to humanity and you are highly appreciated. And let me say this to everyone. When I had an accident, I reached out to my brother and a friend called York to just to show him that this is what happened. Someone reached out to me. And when I came to life, probably the next day or the third day, it was like, what is going to happen next? I allowed the doctor to examine. They did all they wanted to do. I said, well, it's going to be a maxillofacial surgery after a lot of medical treatment. That this is going to cost a lot of money. I couldn't stand at the hospital to write a check or to go to the bank. The bank that I could do transfer, I had limited funds there. You can help me with some token just to like get on to the bank and at least I'll sort myself. Let me just sort them because the money available cannot. He now said, because of what I do, I shouldn't even, at least my money should be my money. That let them see what I said, okay, whatever you want to do.
Posting Clown, good morning. Oh, good evening. Good evening.
We reached out to one or two persons, they paid on phone and they said they wanted to raise money.
How are you? Posting Clown, ibo mo ti rí account yìí ná.
I told them, please do not go public
I think this account looks familiar.
for me. Don't let anybody contribute
Ọ̀rọ̀ àlùsí ni Gurexi sọ jáde yìí. Wọ́n ti kó ọpọlọ Gurexi lọ nígbà tó l'accident.
On the call. Mr. Muyiwa was on the call, and then my lovely sister Uki just said, what's on the
Orí ẹ̀ bàjẹ́. Ṣé pé ó jẹ́ kí àwọn Nàìjíríà yẹn ó jẹ́ Kó máa pa wọ́n dànù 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 ní ó jẹ́ kó máa kú dànù Nàìjíríà, kò jẹ́ kó máa rí àlànà Nàìjíríà yẹn, honestly speaking.
Sọ wọ́n pẹ̀lú
Let me tell you, hold on.
Ìwọ ń sọ pé ìwọ ò bẹ̀ wọ́n lówó tọ́run ẹ tọ́ bẹ́ẹ̀ dá tọ́ dá fún ẹ.
Wá túṣe. Èmi sọ pé ìgbà tí mi gbọ́ pé o l'accident.
Oga, hold on, hold on. I will address you.
Tó o wá tún sọ pé kí ló tún wá fẹ́ sọ fún mi?
Hold on now, hold on. I never said you.
Onílé.
Ẹjọ́ yọ̀yọ̀, ẹjọ́ yọ̀yọ̀.
Ẹ jọ, èèyàn l'accident, àfúnyàn lówó. Jẹ́ lórí tí
Nobody said the head my voice
Náà nìyẹn.
Lẹ́yìn yóò fún wa ní
If you did it without humanity, wọ́n sì lè lórí. That will not, that will not
Definitely òun tó ṣẹlẹ̀. I know that they will believe her.
Ẹni family
No, you can't, that cannot arrest my. So I don't need did it for humanity.
Themselves. Máa gbọ́.
Hold on, hold on.
Men have to prove themselves.
Let me address
They have to prove themselves. Èmi ò wọ́kọ́ ló kọ lẹ́tà. Crowd ò pè mí. I felt your pain. Ìjà bàbá Mohbad ló ń jà and you fell into that predicament. And I felt concerned. That kí ló dé last no máa wá gbọ́, èmi ò fẹ́ gba glory lórí ẹ̀. I don't need, I'm just mentioning it.
Oh, then why you raising it up?
Because bó o ṣe bó o ṣe decline ní Team Lagata of ẹni tó yẹ pé ìgbà 20K ó bẹ̀ gbà á, ìgbà 40K ó bẹ̀ gbà á.
Why you referencing it? Oga,
Now you now tell me so àti ìgbà wo ní Vegas dákẹjọ Vegas ló má bínú, ìgbà tí ìgbà wo gbogbo Team Lagata
Your words are not aligning. Your words don't align. Your words don't align. Báwo ṣe wà ní accident tó wà lóò dáwọ́ Èló ló ní aṣọ ìyọ̀rí
ìgbà wo no ìgbà wo gbogbo ló kí ni bọ̀bọ̀ yẹn
Ọ̀rọ̀ tí Gòrẹ́sì sọ yìí, òun náà ni Gòjòsí ń sọ wípé òun ṣòun rán yín iṣẹ́ kẹwàjà fọmọ òun nìyẹn. Ìkọ́ tí Jòsí náà sọ fún yín disguise nìyẹn.
Thank you. Thank you very much. I think I have an emergency. I have an emergency and I might probably be drop now. But
Èmi ní voice
Ah, Lagata, ò tí lè sá lọ náà. Ah, wọ́n ti ń pọ̀ lórí ẹnìkan nìyẹn. Ah.
Before I go,
2023 ó record voice wọn.
Before I go, right? A voice note, sorry, a live show was played on this live show, and it's again unfortunate that some people, like I've said before, we all have different ways of assimilating things and understanding things. Even anybody in their right sense of mind that listen to that live show without being biased or trying to manipulate the viewers or the listeners will know that that was not a secret conversation. It was an open conversation on a panel like this, dated 20th of November 2023. And this everybody, like I said,
Mr. Onile Aje is still my time. Let him play what he wants to play.
Can you know I'm mute for you? So
Well, this my 2 hours is still running.
You spend more than
Eh? I just spent 1 hour. I still have 1 hour more. So, Mr. Now let me now say this. What Mr. Duke said is not new. He has been saying it. Even if you go on another platform, he will come again.
Mr. Gracie, Ẹ yá mi ní 5 minutes nínú time yìí.
Yes, sir. All right, sir. All right, all right. I know what I'm. 5 minutes.
Team Lagata, don't go anywhere. Kẹ́ tó lọ, ẹjọ́ ní sùúrù, mo fẹ́ witness nǹkan tó fẹ́ sọ yìí. First of all, Mr. Duke, I don't know you. I'm meeting you for the first time. From what you said about you sending money to Mr. Gracie, obviously Mr. Gracie didn't beg you for the money. He didn't beg you for the money. And to be honest, you're not even supposed to discuss that here. You might have your
I did not. Nǹkan tó ṣẹlẹ̀, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tí má bínú, Team Lagata, I always going
Ah, why tí Lagata ṣe wá discuss ti Gùrẹ́sì yẹn?
Yeah, Kìíní ẹ̀, but ìgbà tó ń show pé bọ̀bọ̀ yìí ó show bí òun ṣe ń send owó sí TikTok, kò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. In fact, tó bá fún bọ̀bọ̀ yìí ní gift lálẹ́ yìí, as in Gurexi, ó má láti wáyàn tó máa bá coins yẹn, ó lè ti wá rẹ́ lòmíì o tó ti ń ṣe dáadáa, but Lagata was his helper. You don't bite the hand that feeds you.
Yeah, pointless.
No.
Pointless. Pointless.
Hello, Mr. Duke. How many transactions did I do?
Mr.
But you should have gone to somebody else. You should have gone to somebody else.
Mr. Gracie,
Ó mọ̀ kọ́ tèmi ṣe sọ bẹ́ẹ̀ host.
Okay, sir.
Ẹ má sọ̀rọ̀.
Ẹjọ́, ẹ béèrè lọ́wọ́ Gurexi, ṣó mọ̀ pé Lagata náà ló ń help bàbá Mohbad? Ẹjọ́, ẹjọ́ question and ìgbà wo ló mọ̀? Because we saw a transaction that happened in the same day, láàrin same day. So did he know? Because he's claimed to say that he does not.
Mr. Duke, I don't know the issue you have with Mr. Gracie, but I tell you what, what you said here, it doesn't tally with what we are discussing. Mr. Gracie lè ní issue pẹ̀lú Mr. Lagata, and I tell you what, I'm trying all I could to put them back to shape. I'm not saying they should be best forever as they were before. Yeah?
Host, I'm not interested.
Ẹni sùúrù, ẹni sùúrù.
They have become parallel lines. They can never meet anymore. Ẹ gbàgbé òṣì.
Your personal issue with Mr. Gracie being reserved with some information.
It's not a personal issue. Tẹ bá sọ pé personal issue yẹn, ẹ ti
Ẹni
jẹ́ kí Mohbad justice ó jẹ́ pé personal justice. Mo nǹkan problem tí mo ní pẹ̀lú Gurexi, because you said you didn't know. Let me now tell you. And Gurexi has ó fẹ́ sọ lẹ́ẹ̀kan, ẹ̀yin lẹ́ẹ̀kan tẹ̀ short. Ó ní mo máa lọ every platform to challenge him. Kí ló rí ìgbà tó lọ tó nominate rẹ̀ láti lọ wo òkú Mohbad ní morgue? Kí ni nǹkan kan? Because my problem is the autopsy did not show broken neck. I have, if you go into my platform, I have the video of ìgbà tí Mohbad wà ní ambulance. No, my God, Gracie, don't laugh. It's not èèyàn ló
Hello.
Mr. Luke,
kì í ṣe
No, I need to bring myself down intellectually to
Ẹ no, nǹkan tí mo sọ náà nìyẹn. So nǹkan tí mo ní pẹ̀lú ẹ̀, òun nìkan ló lọ wo body yẹn. And I told him one time that he will be subpoenaed to come to the court to tell us what he saw.
Mr. Duke, I will say it again. You are off track. You are off track. I don't know issue you have with Mr. Gracie, but I tell you something. I don't like Mr. Lagata than Mr. Gracie. I don't have to like them. All the women that have been coming to my life, they are all mothers. They are beautiful women, all of them. Even as close as FFB is to me. When she does something that is maybe Okudi Ekato, I will speak to her because she's my sister. I will call her my sister. I will call her my blood. Yeah. You know why? I love her as a person. So I might be able to extend that to Mr. Gracie, Mr. Lagata, and all every other person I know. The likes of me, Yo Yo, Yeti 70, Irianu. I don't care the differences they have between themselves. What you are saying here now, you are this individual. I'm perceiving you like a
Mama mention names. You are making it look that àwọn ló fẹ́ justice.
No. I mentioned him. I don't use allegedly on my platform.
Tó bá ń sọ because people are here for a case. The reason why I'm here and this vengeance ma bínú, you come in. The reason why I'm here at this, you are here at this time is because I am not Erianu. I am not mommy. They give themselves name. Even Vengeance is here. He has created generals. Even in his own, kò dẹ̀ gbé mi, kò carry me along. I'm part of the public. It's not there for justice. So if you are, máa gbọ́, máa gbọ́,
Even you
Ẹ jọ, kí ni ṣé mọ́ mi jẹ́ wà bẹ́ẹ̀? Kí ni Duke wí?
You have to know for you to understand where they do come from. Ọmọ Ìjẹ̀bú ni mí. So o ò ní nǹkan kan láti sọ.
Okay.
Point is, Gurexi, while I brought that máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, èmi kọ́ ni mo ní, máa gbọ́, èmi kọ́ ni mo ní accident.
Oríkì Ìjẹ̀bú, oríkì Ìjẹ̀bú ni Oríkì Ìjẹ̀bú ni This
Ìwọ ló ní accident. The point is, kí ló rí máa gbọ́, kí ló rí ìgbà tó lọ wo Mohbad?
This diversion is getting
Ṣé ọrùn ẹ̀
Duke sọ̀kalẹ̀.
Ó ti yẹ̀yẹ́ ara ẹ̀ mẹ́ẹ̀.
It's not, it takes a layman to see a body and say that, ah, bí body yìí,
Question more than 20 times.
Onílé, ẹ wo ibi à ń lọ kọ́ nìyẹn o, kíní yẹn ń
wọ́n ṣe rí inú coffin.
Ẹ wo ìyá Ọ̀yọ́, ẹ ní sùúrù.
lọ fún ẹni ọba fẹ́ rí òkú Mohbad, ó lè lọ sí mọ́ọ̀gì lọ wò ó. Kò sẹ́ni tí ò lè lọ, anybody ló free.
Mr. Duke, Mr. Duke, Mr. Duke, ẹ jọ.
Mr. Gracie, Mr.
Okay,
Gracie, ẹ má yà bẹ̀yẹn mọ́.
okay sir.
Mr. Gracie,
Okay, ó ti lọ. Thank you, thank you.
Èmi mo drop wọn.
I'm sorry.
Ẹ má yà bẹ̀yẹn mọ́.
All right.
Ṣe rí, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín, ẹ̀gbọ́n mi. I respect you. Bọ̀ ṣe fẹ́ gbọ́ tòótọ́. Àbá máa wí atótónu yìí látẹ̀nídọ̀la. We are going to continue to rally round the same point. Mi ò mọ nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti Mr. Lagata. But ẹ̀gbọ́n mi, mo fi gbogbo nǹkan tí alálẹ̀ ti ṣe fún yín ní dáadáa. Mo fi bẹ̀ yín, ẹ jẹ́ kó tó.
Mr. Duke, ṣé o lè sọ nǹkan kan sir? Ṣé o lè sọ nǹkan kan? Oh, Sherry, I don't have anything against anybody. If you observe my submission, ẹ̀rí pé I was just defending, I don't attack. Èèyàn kan kò lè máa já mi sí òní níta gbangba.
Àwọn olórí report live mi báyìí lọ sọ̀rọ̀ guest violation wọn ni a guest in your life has violated our fraud and scam policy. Repeated violation by your guest may lead to restriction on your access. Ẹ jọ̀ọ́, ẹ̀yin wo tún lè lé báyìí?
Wọ́n ti report Lagata nìyẹn.
Yes, sir.
Wọ́n ti report Lagata.
Just in brief. I don't have anything against anybody, not Lagata, not anyone. If you observe me in any platform I go to, I don't attack anybody. All I do is to defend and explain myself. But ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tí ó wá ń já mi sí òwò all the time, ẹ wá ní kí n máa sáré tẹ̀lé kiri. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ó lè gbá ẹ lè gbáyàn lójú kẹ́ni kó má ké o. Ẹni tó lè gbáyàn lójú téèyàn ń ké, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ẹni téèyàn ń sá fún ni. O ò ṣẹ́, ó dẹ̀ ń bá ẹ lójú òǹké, ó yẹ kó sá fún ni. All these things and most of all this that is being said against me on social media. I have chat with Lagata. I had what transpired between myself and Lagata. Ẹgbọ́n kankan lẹ́nu mi pé mo attack Lagata. All I said there was to defend and clear myself. I have nothing against anyone. If Lagata does not go about displaying what he has displayed here, I'll consider it as one of justice fighter to the category where it belongs. I don't have anything against anybody. Even Lagata is not somebody I can run away from. But I'm always with my friends. If you come around, my friend can call you to mo lè rí. It's not about, it's not, that's not bad. But in this justice for Mohbad, there are limitations. Ẹni tí a ti jọ ṣe nǹkan, kò ń ṣe nǹkan àṣírí, personal things. And the person had to come in the open and expose those secrets. Kò ń ṣe nǹkan àṣírí o. They are not secret things, personal things. And for somebody displaying my account details, my transaction details on social media, yes sir, right of enmity.
Mr.
Mi ò lè ever ṣe pẹ̀lú mi.
President, Mr. Gracie, ẹ má bínú, ẹ ní sùúrù bẹ̀rẹ̀, ẹ má bínú, mo fọlọ́run bẹ̀rẹ̀.
Yes sir.
Ibi tẹ́tí sọ pé for him to bring, to have brought the transaction tó ní tẹni lọ́kàn wá tẹni pẹ̀lú ara yín wá sókè báyìí is wrong. I accept that is wrong. But do you know that we are responsible for that effect? We are responsible for it. He was being called a thief. People
By who? By who? Was it by Gurexi or by who?
money.
Hello sir. Hello sir.
You're an intellectual.
No, ẹlẹ́gbọ̀n, even if it's not by Gurex, this is from others.
You are a
He still need to come out to prove himself, right?
If I want to show any
Who?
He still needs to come out to prove himself.
transactional connection,
Kò bá má jẹ́ Gurexi ló pè lólè, kò bá já
Ẹ nǹkan tèmi náà wá ń sọ náà nìyẹn pé kọ́ tó máa fọ́ǹtì Gurexi,
how can I?
Okay.
Lagata should nísìn transaction wọn àti Gurexi ló gbé jáde, but
I never like
Yeah.
who was the, ṣé Gurexi yẹn ló tẹ̀síwájú sọ fún pé ó lè ní Lagata?
Okay.
I defend it or I accept it.
Get get?
You now showing my and that is one thing. Look, that is one thing
Ó lè jẹ́ 8070 bẹ́ẹ̀ yẹn, ó lè jẹ́ Vengeance, ó lè jẹ́ York Daddy, ṣùgbọ́n talẹ́ni náà gangan.
I am will never
Yeah, ó yé mi nǹkan tán.
Yes. When they are saying I collected trailer home, that's why the one this one had gone around more than 10 times saying that, look, this one never collected a trailer or anything of such from me. But one thing,
But why are we talking about somebody that is not here? Let's just yeah.
No, I'm citing an example. I'm just trying to ọ̀rọ̀ ohun tó wá jẹun la fi ń wéhun eku ẹ̀kọ́ àjọ kó sí ẹ̀ lè rí ni. Why I'm having an issue with him is because he had a transaction that he had certain amount of money, 50,000. On the money I spent on the trailer, refunding me back, he had to display it on social media that, see, I will share, there are limitations to how you can do things. And I'm always very disciplined, careful and disciplined. Me ń jẹ̀bi èèyàn. I've been defending myself. I've not exposed anything. I've not said anything because I want to live within the framework of dignity and decency. So my brother, with that, it's quite very disturbing.
Mr. Gracie, ẹ má bínú. Ṣé mo pé tọ́ba fi olè lọ́yàn, orúkọ tí ò dáa ni, especially in
Talent tó fọlẹ̀ yẹn lọ, nǹkan tó kọ̀ ní sí gbẹ̀ ni pé nígbà tí ó tún bá pé Gurexi kan ló fọlẹ̀ lọ Lagata, táwọn group resident fọlẹ̀ lọ Lagata, Gurexi should be able to stand in for Lagata wípé no, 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 he's an honest guy.
ní experience kan for me. The only thing I talk
That is where I can see fault in Gurexi towards transaction tó ṣẹlẹ̀ láàrin wọn àti Lagata.
human development and
Lagata helped him, fine.
was some group of people as at that
Síbẹ̀ ní help yẹn, ó ń fi owó kún àwọn nǹkan tó yẹ pé bíi 50,000 ní o, ó sọ di 70, 20,000 ní o, ó sọ di 35, something like that.
time Yorùbá
Ṣùgbọ́n Gurexi kan ló sọ pé ó lè ní Lagata báyìí. Ẹni tó wá sọ group àwọn Gurexi ló wà. Kí ni ipa tí Gurexi kó láti jẹ́ kó mọ̀ pé ah, Lagata is honest?
Yorùbá oníṣẹ̀ṣe lè ní.
Exactly. Ẹ̀hẹ́.
Oníṣẹ̀ṣe lè ní. Àwọn òde mi ò gbé ìṣẹ̀wọ̀ oníṣẹ̀ṣe àti kékeré lèmi tí ń ṣẹ̀ṣẹ̀ ṣe. Kò ṣe pé ìgbà tí mo dàgbà ni mo bẹ̀rẹ̀ sí máa ṣẹ̀ṣẹ̀ ṣe, àti kékeré lèmi tí ń ṣẹ̀ṣẹ̀ ṣe. So ṣe rí àwọn olórí burúkú yìí, wọ́n máa ń lọ church lójoojúmọ́, but tó bá nítorí pé wọ́n níṣòro, wọ́n fẹ́ tẹsẹ̀ lé bọ̀, but they don't want the public to know pé àwọn máa ń gbẹ́sẹ̀ sí, àwọn máa ń fẹsẹ̀ síta. Ẹ máa understand o.
Wọ́n ń ṣojú méjì.
Oníbẹ̀ ni, torí olórí burúkú wọn tó bá ti di Sunday, máa kó sí àwọn aṣọ sẹ̀lẹ̀ olórí burúkú wọn, wọ́n á kẹ̀gẹ́ sí, wọ́n á gẹ̀ fìlà bí akíyèrè.
What?
Ẹ wá personalize church gbogbo wọn náà ni.
Yes.
Wow.
Pẹ̀lẹ́ wà ń bí o.
No, torí church tí wọ́n lọ ni mo ṣe so I'm sorry about that.
8070, orí ẹ ti burú.
Now, me being me, innocent me, but ó dáa kí ọmọ keep receipt.
Orí ẹ ti burú. Sẹ̀lẹ̀ wà ń bí ló yẹ kó sọ. Orí ẹ ti burú, ayé ẹ ti bàjẹ́.
Torí wọ́n ṣe accuse Mr.
Nǹkan tó yẹ kó sọ fún nìyẹn. Orí ẹ ti burú.
Lagata. Remember,
Sẹ̀lẹ̀ wà ń bí o. Wèrè wà lórí ẹ.
I know nothing about what transpired between all of you.
Ìwọ gan ni second person tó sọ̀rọ̀ instead of you to be the first person to talk.
I'm just trying to make us understand that we have to come together, putting aside our differences.
To get ọ̀kan personality mi as a jeweler,
But
relationship ni mò ń wù pé àjọ wà, ẹ̀ ń pè mí lórí fún èmi náà máa ń pè yẹn, máa ń ṣe é lọ síra yín débi pé ọmọ àbúrò àǹtí rẹ̀ mi sùúrù tó ń ṣe Yorùbá mo fi yẹn, èmi ò ń lọ àlẹ́ jẹ́ ní o nípa ọ̀rọ̀, èmi ò ń lọ àlẹ́ jẹ́ ní bóyá ìṣẹ̀lẹ̀ bóyá ń já yín yẹn. Ó pè mí, ìyẹn àti rẹ̀ mi sùúrù tẹ̀ pè mí ní ìdájí ní àárọ̀ ní kọ́bí 7 plus, mo sì ní gbogbo details yẹn pé àwọn
Ṣọ́ọ̀ṣì mọ̀mísí wọn orí ọlá ló wà lálápẹ̀rẹ̀.
Àwọn IRT wọ́n lọ ilé ọmọ àbúrò àwọn kan, celebrity làwọn, àwọn ò lè yọjú lọbẹ̀, mo máa yọjú lọbẹ̀ lọ gbọmọ yẹn lẹ̀.
Orí òkè ní ṣọ́ọ̀ṣì wọn báyìí. Kérúbù ní ọ́fíìsì Kazeem bus stop.
Ọ̀rọ̀ tí mo sọ sí gbogbo àwọn nǹkan tá a ṣe lẹ́yìn kò máa sẹ́nìbọ̀dì tó gbọ́ níbi tó ti ń ṣàbòsí. That is just the same way bó ṣe ń pe Lagata ní olè. Nobody can take it. Olè tó ń pe Lagata yẹn ló ń mu ló fi ń ṣò kìíní yẹn sórí social media kan lè rí pé this is what transpired during the time of their friendship.
now, can I tell you something? Can I tell you something? At no point, bàbá tó wá ṣe nǹkan ẹ wà contest ẹ àwẹ́wà. Bàbá yìí sọ pé ẹni yóò jí òun lówó. And Sherry, what has happened here? If you have been reading the comment section, Eriko is to further throw this one under the bus. Whatever transaction that could have happened between you and whoever, the person should be the one to want to say, okay, can you put it to the world? So okay, if it is a society, in a same society, Baba Osunriwai, you were showing, he never contested the transaction, and you were showing his name, his account number, his account details, and transactions on social media. That if it's a system and if it's something that is at least that the one wants to take off, but don't let us go there. It's criminal.
Okay, Mr. Gurezy. Now, ṣe believe, ẹ má bínú o, ẹ má bínú o, ṣe believe pé nígbà tí wọ́n ṣe gbogbo wèrè wèrè tó ṣe yẹn, wọ́n wá gbé ọ̀rọ̀ ẹ wá sórí TikTok.
But on my own side,
Innocent me, mi ò mọ̀ kankan. Ìgbà tó wá fẹ́, ìgbà tí èmi wá ń bring out receipt láti máa fi counter ọ̀tọ̀ pa, ìgbà tó rí pé receipt yẹn ti pọ̀ jù, tí àwọn èèyàn ń gbọ́ receipt, tó ń rí receipt, wọ́n wá sọ pé àwọn olórí burúkú kan wá sọ pé ká lọ settle ẹ̀ lórí WhatsApp. Mo ní nàá, so ẹ fẹ́ save face yín, but ẹ wá sórí TikTok, ẹ wá ń parọ́. Àwọn oníṣẹ̀ṣẹ̀ à ń parọ́ alówó lọ́wọ́, a rí nǹkan jẹ.
ẹ bọ onílé ó yàtọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀. Àwọn tí ẹjọ́ transfer owó síra yín, àwọn ló ń kàn.
Now nǹkan fẹ́ bèrè ni pé ṣé olè tó ń pe Lagata yẹn tí ó right? Ẹ má ṣì mí gbọ́ o, ẹ má ṣì mí gbọ́ o, because him coming on TikTok tó wá ń ṣó ẹ̀ torí pé ó parí olè mọ́ ni.
Okay, wọ́n ti gbọ́. Don't worry, you will not understand it.
Host, ẹ jọ̀ọ́, ṣé can I say something, please? Good evening.
Mummy olórí kúrò títí mà, mo fi owó àtọmọ ẹjọ́ ìyá mi, mo fi dín in mà. Host, because I'm gonna shoot off now. But before I go, I'm not gonna address the manipulative voice, they're calling it voice record, whereas it's a live show that's been dealt with. And at any point in time, I've never been an anti-justice. You see, that particular person that played my voice notes, so many people on this TikTok, they have personal vendettas, and that is why they try to,
Mr. Lagata, don't go back there.
Okay.
Every one of us, the reason why we're having this conversation is because we want peace, not because a fẹ́ rí àwíjàre.
Yeah.
Don't get me wrong.
Yeah.
I'm not supporting you. I'm not supporting Mr. Grace. I just want peace.
Can you put me on the big screen quickly, sir?
Okay.
Làgàtà dẹ̀ máa tún pẹ́ báyọ̀ lọ.
Ṣé rí ẹni tó ń sọ̀rọ̀ tó manipulate picture èmi àti ẹ̀rí lórí kinní lórí tó invite mi sí party, èmi àti ẹ̀rí o, you understand? Ó ń fọwọ́ tẹ̀ dí mi lẹ́yìn picture yẹn, but
Mọ̀mí Jane, Mọ̀mí Jane wà bẹ́ẹ̀.
Ta lélẹ̀?
Yétí 70 àti Lagata ni.
Ewé lékè o. Ó ló ń fọwọ́ tẹ̀ wọ́n.
I have no personal I have no personal
Mọ̀mí J.
Màá.
I have
Mọ̀mí J. Ah, oh my God.
Ó ló ń fọwọ́ ìdílé.
And ìjà náà ló máa wá jà.
Kí lẹ sọ?
Ó ló ń fọwọ́
Wọ́n ti fẹ́ dásìkò gbàgbóso wòtòwòtò ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí o.
Ok sir, kí ló ṣẹlẹ̀?
Ó ti gbé picture wọn àti Yétí 70 síbẹ̀ pé Yétí 70.
Pé Yẹtí 70 fọwọ́ ń tẹ̀dí òun lẹ́yìn.
Ah, ó yá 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 yá. Wèrè ní Lagata.
Wọ́n máa flag show yẹn sí. Wọ́n máa flag show yẹn.
Peace because you know why? I am peace within myself.
Friendship, friendship, friendship Amir.
Friendship yín tó ń hámà ọyàn lọ́wọ́ bóun ṣe wà yìí, kí ló kan friendship?
Ó ti flag wọn.
Àwọn tí ń flag show yìí, ẹ jẹ́ káìnà, ẹ káìnà. Ìyá Ọ̀yọ́ ò sùn. Ẹ
Ó report live yìí massively ni o.
Ó ti flag wọn.
Ẹ tí ì rí kankan. Profuse.
Ah! Yétí 70 rán àwọn títí kù sí abuké òsì, ó ti rán wọn síta, wọ́n máa flag ẹ̀ ní àbúgbàwò. Onílé sí mọ̀kọ́ tó kò mọ̀kọ́ tó ń wọ̀ ẹ̀ never sabi anything. Àánú ẹ̀ dẹ̀ ń ṣe mí ṣá. Àánú ẹ̀ ń ṣe mí pẹ̀lẹ́. Ṣe é rí? Kò bá rí ilé ìpàdé rí láyé, ó yà á lẹ́nu. Ọ̀.
He was not informed.
Na so na dey do for here.
And so na be do.
Na so na dey do for here.
They all report to live yìí ni o. Ẹ gbà mí.
Wàá
Wàá tún gan pàṣẹ, ó yá tún gan. Gan.
Your multi-guest live access has been restricted due to repeated community guidelines violations by guests in your life. Your multi-guest access will be restored on October 8th.
Ah, eight lọ́n lọ́n tí ó báyìí.
Ah, ah.
J4M ló fi ń ṣeré. J4M ló fi ń ṣeré. Ah.
Hey. Àwọn they were reporting everybody on the panel.
By a guest.
Reporting everybody because it says everybody, look at what he said.
By a guest.
All the people on my
Ah, ẹ̀yin máa jàjà kìí sàmẹ́ wàá rap gandan.
Ìwọ gan ti ń gan pa báyìí.
Ó ti Orin àfáà sílẹ̀ ló kọ lọ́wọ́ yìí, that is to say.
Ìwọ gan ti ń gan pa yìí. Ìwọ gan ti gan pa báyìí.
My view details.
Ah.
Rí báyìí ná. Ah, ayé ti sọ. Ah,
Ó ti gan pa o.
Ó ti gan pa, ó ti ká lára bàjẹ́ pé ah, What have I done with myself now?
Ó ti gan pa o.
Ó fọwọ́ yín orí ẹ pé ah ah. Ṣé ó ti fún ní ẹ̀kíní? Ṣé kò lè Ṣé kò lè withdraw tí coins ẹ̀ báyìí náà ni?
What is going on?
Àbí kí ló dé tó fọwọ́ yín orí tó tó yìí? Àbúrò bó lè settle ẹ̀ ní? Ó lè settle kíní yìí.
Ah, Mummy Gbémisọ́lá. Amir is fine, ma. Thank you, ma. Mo ẹ̀ṣẹ̀ rí message yín. Thank you, ma. Eh? Òun náà ló ń pariwo, kò ní jẹ́ ká sùn báyìí.
Bọ̀ tó bá jẹ́ pé mi ní sìn ẹ ní ẹ ṣe ẹ ṣe ẹ ṣe.
Ó dà pọ́ yànyàn yọ kúrò lẹ́nu ẹ̀. Ó yọ kúrò lẹ́nu ẹ̀ ló ṣe ń dún bẹ́ẹ̀.
Ẹ ti gbóhùn.
I can see the conspiracy o.
Baby baby ó kí àwọn ó ká àwọn girama ni.
I can see the conspiracy o. How can Lagata flag me? How is that even possible? Eh?
Ṣọ́dẹ̀ ni wọ́n.
Làgàtà ló flag show yẹn. Làgàtà ló flag show mọ́ wọn lára. Ó lé gbogbo dànù. Ìtura yìí sọ pé kọ́kọ́ sí big screen. Òun fẹ́ ṣiṣẹ́ kan.
Ṣé nǹkan tó sọ nìyẹn ni?
Ó ní kọ́ òun fẹ́ lọ ṣiṣẹ́, but òun fẹ́ sáré sọ nǹkan tó fẹ́ sọ yìí, òun fẹ́ máa lọ.
Ẹ̀ẹ́n. Tọ̀.
Òun ní máa wá ń sọ ń sìn pé how possible ní Làgàtà ṣe máa how possible.
Hey, ah ah.
I can see the conspiracy. Nígbà tí Làgàtà àti Naimoli dé bá ẹ lálejò, ó mọ̀ pé wàhálà ló dé bá ẹ lálejò yẹn. Ó fi ìyá Ọ̀yọ́ ló fi ṣẹwọ́ lé ní ìyá ilé kò. Òun ló fi ṣẹwọ́ lé ní. Kí ló expect?
I don't know.
Oh.
Some of you, I don't know how you think. You are with your fake account. Are you serious? Ní yẹ̀yẹ́. So now, are you people saying you don't want them to reconcile so we can focus on getting justice for Mohbad? Because I'm trying to.
You can never reconcile them. No, it can never be settled. Nǹkan tí lè settle.
Ó ń bẹ́.
Ó ń bẹ́ ni.
Àwọn tó yìí máa ṣe àwọn lọ́la again.
Ó ń bẹ́. Orúkọ ẹ onílé ọ̀yà kìlómẹ̀ ló yẹ kó máa jẹ́.
Ó sì máa drag òun kọ́ máa forí kónú tó wà nílẹ̀ yìí.
Hey.
Ah, wọ́n tó yẹ pé wọ́n ti rí, wọ́n ti gbogbo píṣọ ilé tó ń gbé tó fi ń yún ọwọ́ ṣó yún orí ìgò, wọ́n ti gbé gbogbo ẹ̀.
Oní ṣó alẹ́ yìí, Làgàtà ní ṣó alẹ́ yìí favour. Làgàtà ló favour.
Vengeance tẹ̀ tún gòkè ń bẹ̀, wọ́n tẹ̀ tí jẹ́ kó sọ̀rọ̀.
Ó sì máa ṣàlàyé ìdí tó fi ṣó alẹ́ yìí favour Làgàtà. Ó máa ṣàlàyé ẹ̀.
Wọ́n lé dùkú lọ, wọ́n ti lé dùkú lọ. Vengeance ló fẹ́ sọ̀rọ̀ next.
Orí vengeance ni kinní ti dàrú. Wàá ló béèrè tó bẹ́ẹ̀.
Èní dẹ̀ ní 5, 6, 7, 8, Monday, Tuesday, Wednesday.
Làgàtà, ó dẹ̀ ti gbé jáde nìyẹn. Jọ̀ọ́ bá wa ju gbogbo voice note yẹn síta o. Ibi tí bàbá ti ń béèrè owó káàkiri o. Bá wa jù síta o.
Ó ga, so shameful o. Ah, wọ́n ti flag èèyàn, wọ́n ṣẹ̀ tún ṣe heart me. Ayé ti sun onílé yẹn, ayé ti sùn, kò bá rú ẹ̀ pàdé rí. Ó ṣe ní àyín, ó ṣe kàyéfì pé mí dẹ̀ pàdé ní ìríkẹ̀ pẹ̀lẹ́. Ah, ó funny.
So they think I'm supporting Lagata. Àwọn people yẹn, Really?
Kò máa jẹ múrò sí. Ọmọ kóun náà ń enjoy views yẹn 800 and something.
Ah, àwọn Naija lé o, wọ́n ò sùn, wọ́n ò sùn. Lọ́dọ̀ tí a ń bíbà yìí, aago 7 kù ìṣẹ́jú 18 àbí lọ́sẹ̀ pé 18.
Eh?
6:42 làwọn wà níbà yìí sí to 7.
Come for K Crown.
Ọlọ́run dáríjì mí, Ọlọ́run dáríjì mí.
I'm not sure you know what you're talking about.
Ó lè jẹ́ Báyọ̀ Billions ló ṣiṣẹ́ yẹn.
Come for who? They don't come for Benin.
Oh, okay. Wàá wà òkè.
Ẹ ṣé wọn wá lè gòkè mọ́ ni kọ́ gòkè náà.
No, kò lè gbéyàn
Wọ́n ti restrict live kíní, wọ́n ti restrict fún on the 8 ló máa lórí room.
tó dán the eight.
Ah, ṣe kọ́ fàkáǹtì míì ṣì.
Kò lè gbéyàn sókè on the 8.
Kò lè gbéyàn sókè.
Ó ń fọwọ́ yín orí yẹn massively ní pé sẹ́
They come for
nígbà tó flag yẹn, ó ní kí wọ́n lè they can't come for benefactor àbí beneficiary, wọ́n ṣe lè wá fún Benin. Àwọn yẹn sábọ̀dù gan wọ́n wá fún àwọn ìyá tó ṣe pé kinní gan wọ́n wá fún wọn, ká má sọ pé bóyá ta ní Benin, Benin kọ́, Togo ni. Ó yà lẹ́nu ni pé kò gbàgbọ́. Ah, ó fọ́ ni o. Àánú ẹ̀dẹ̀ ṣe mí yá. Pẹ̀lẹ́, Benin Togo, pẹ̀lẹ́.
Ó yà á lẹ́nu, kò rírú ẹ̀ rí.
Ó yà lẹ́nu pé ah. Kí Tinubu gan wá justice for Mohbad, wọn á drag ẹ̀. Má ṣe láìfù ni o. Ẹ̀rín máa ń ràn jọ tó dán ọlọ́mọ ẹ̀kẹ́rin ẹ̀ràn dé ìbáyé ó jọ. Ó ń yà lẹ́nu ni pé kọ́kọ́ tó fẹ́ sọ mọ́.
Wọ́n wá ti dà lórí irú báyìí, kò mọ ẹni tó fẹ́ support.
Wọ́n ti kó mọ́ àìmọye ìgbà tẹ́yìn jẹun tẹ́yìn jẹ̀bà ń bíbà ìtàn sọ pé because you are eating, Lagata ń jẹun lásán bí ẹnu abọ́dẹ̀ nìyẹn ti ń jẹun. Wọ́n report pé somebody is eating. Wọ́n pòwe fún ẹ, o mọ̀. Ó dà pé ò fẹ́ gbọ́, ò fẹ́ já sí àbí. Wọ́n yá lé dànù. Wọ́n fi ṣọ́fẹ̀ kó gbogbo wọn kúrò ńbẹ̀ lọ́wọ́ kan ni.
The reason why this whole thing is cracking me up is because I really can't fathom or comprehend why they are fighting. I swear. I can't really understand why they are fighting.
It's because you are not frequent here, you are not regular here.
Mr. Grace, all this, I swear.
Oh, if you are regular here, wọ́n náà ti ní tíìmù tiẹ̀.
I don't know why they are fighting. To me, it doesn't even it
You better scroll on TikTok tomorrow and see how they will be dragging you. What you put in work out.
can we be talking for justice for Mohbad and we are fighting?
Nǹkan tó bá ti ju kinní lọ, ẹ̀rín lèèyàn máa fi ń rìnà, àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ̀rín ni o. Àbíkú a máa sọ lẹ́gùn dèké.
I swear, I don't know why they are fighting. I don't know.
Ah, don't swear o, don't swear. Na so you don see am be that o. Na justice for Mohbad.
So this TikTok is very funny, oh. And I think TikTok is very toxic. How did they report
You are not informed.
everybody from the panel?
You were not informed. Wà wá òkè. Wọ́n já everybody bọ́. Ẹ wojú ẹ̀. Ẹ wo bóyá ìrànjú.
Pẹ̀lẹ́, má ké, pẹ̀lẹ́. Ó ti dùn ún bàjẹ́, ó ti dùn kan egun.
Ó dùn ún. 800 and something ní tẹ́lẹ̀.
Because I don't quite understand.
Ah, ah.
Because I think they are actually fighting over senseless something. I don't know. Somebody said I should restart the live.
It's shown clearly. Ó sì rí ó written on his face gan.
Hey, this TikTok is very funny. Oh, really? I'm restricted for 3 days. It says I'm restricted for 3 days. I'm telling you, Mr. B, I see no reason for fighting. There's no reason for fighting. Because I've asked myself, what are they actually fighting for? Ah, ah, oh, funny, oh.
Relationship with that one. Àwọn ìṣẹ̀lẹ̀ sọ̀rọ̀ life in your court. They are, maybe one is trying to date one, and that's the reason why they were fighting. They wanted àṣírí ti tú. I'm married man. Àṣírí ti tú ní ibi tó ti ń jà nìyí tí ìjà ti wá ní. I'm a married woman. Kí àṣírí ẹ tó tú ẹ̀.
Yìí á san wa o, àsìkò yìí á san wa o.
Ìgbà yóò sọ wá o.
Ìgbà yìí á san wa o, àsìkò yìí á san wa o, ọ̀tẹ̀ yìí á san wa o.
Ó fọwọ́ ra orí.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ní gbogbo.
Sorry, sorry.
They don carry am go where e no know. Wàá lẹ́nu.
Wọ́n gbèrò látẹ̀yìn justice for Mohbad. Òun wá gbá penalty wọ throwing.
For you. Dragging loading for you. You go chop am woto woto special.
I'm really surprised o, I swear.
Ah, ah, àwa náà rí lójú ẹ̀.
Don't be surprised. Why you are swearing? Why you swearing? Sorry, sorry, sorry.
Rántí ọmọ ẹni tí
Ọmọ ẹni tí wọ́n ṣe o.
Rántí ibi tí wọ́n ti bí ẹ. Tí wọ́n ṣe o. Rántí ọmọ ẹni tí wọ́n ṣe o. Rántí ibi tí wọ́n ti bí ẹ. Àti ilé tó ti
Àti tó ti jáde wá. Rántí ọmọ ẹni tí wọ́n ṣe o.
Ká fi tọ́jú wọn ló tọ́. Ká fi tọ́jú wọn ló tọ́. Ká fowó mẹ́bí ká fi mọ̀rẹ́ pẹ̀lú ará àdúgbò ká tọ́jú àwọn ọmọ wa kí a máa jẹ wọ́n lẹ́yìn wa ọ̀la o. Ọlọ́run tó sọ lábàá kan.
Sì wà láti kọ́mọlúwàbí ẹ ṣe. Bí ẹ ṣe. Kí ọmọlúwàbí ẹ ṣe. Ẹ mọ́ra, bàbá ẹ mọ́ra. Ó bá wọn lò nítorí ẹ̀yìn ọ̀la.
Bọ̀bọ́ yìí ṣì ń bọ̀wọ́.
Ọmọlúwàbí ẹ ṣe.
Ó parí.
Ẹbí ẹ mọ́ra.
Ó dùn ẹ́ tó yẹn ni.
Owó bá wọn
Ẹ jẹ́ ká ò ṣe Làgàtà ti wà ń bò mí. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ o.
Be a week. Wàá ṣàmọ̀ pé kí òkè kí làwọn eléyìí sọ, òkè kí leléyìí sọ, kí leléyìí sọ.
Bó ni mo wà yìí?
Lẹ́yìn ìgbà yẹn mo wá rí pé irú tẹ́mì yẹn gan ò tí ì dúró.
Sọ́dọ̀
Tẹ́mì yẹn wà ní ọ̀dọ̀ MFM ní ìjọ tí mò ń sọ yìí.
Ọ̀dọ̀ Làgàtà mi lọ́dọ̀ Làgàtà. Àbí mi lọ.
Olórí kan ló ń sọ̀rọ̀ yẹn, kò lọ títí.
Sára o.
Ọ̀dọ̀ rẹ̀ Ògolúwa nìyẹn.
Máa yẹn
So mi fẹ́ lọ síbẹ̀ ṣóyè.
Ìlú yẹn náà.
Beneficiary ó sì ń họrí, wọ́n ti ṣó ẹ nìyẹn. Àwọn nǹkan tó ń ṣò ní J4M ló ṣò beneficiary.
Ẹ̀gbọ́n fìdí ẹ̀ lọ́wọ́ ẹ̀ kó jẹ́ ká gbọ́ràn lọ́wọ́ ẹ̀ tó ti gbọ́n.
Dragging ti bẹ̀rẹ̀, ṣé òun ló ń sọ kó lọ wẹ̀ yẹn?
Tó tí àgbẹ̀ tó ń pè yẹ ẹni lórúkọ ni tó ń foni dìtọ́ lọ́gbà ń rush àwọn àgbẹ̀ ṣáwà.
Bọ̀dé wá ní lọ wẹ̀
Àwọn ló fẹ́ lọ́wọ́ ẹ̀ ló sọ lẹ́yìn tó lọ́wọ́ àfọ̀nì disturb wa.
Okay.
Kí ló dé? Ẹ tí yàn sílẹ̀ jẹ́ kí yàn sílẹ̀ kí jẹ́ kí yàn tún gbádùn.
Ẹjọ́ tẹ́ fi lose 500 pound náà nìyẹn.
No sleep tonight o.
Ẹjọ́ tẹ́ fi lose 500 pound nìyẹn.
Sister Bella, ṣá máa wá sùn báyìí, ṣá máa lè sùn báyìí.
Ẹjọ́ tẹ́ fi lose 500 pound nìyẹn.
Wọ́n jẹ́ ń
Kò tó 24 hours tí mo fún yín. Ẹ rí 20 pound, ẹ rí gbà.
Ẹ̀yin náà ni Àjàlá kan náà ni lábẹ́ sáfẹ̀kì gbà.
Ọmọ,
Èèyàn náà ń lọ ṣáwà ó dẹ̀ ń dẹ̀ kò tá ọjà sùn náà.
ṣá máa lè sùn báyìí.
Kò sórun.
Mọ́mí rẹ̀ àánú ti lọ sùn.
Ọlọ́run, ó yẹ kí n fi phone disturb ọmọ mi rí àánú yìí because kò ń ṣàwọn ilé ẹ̀kọ́ máa sùn ní time táwa yìí, ojú ogun le.
Ìyá Ọ̀yọ́ fúnra rẹ̀. Ah, ìyá Ọ̀yọ́, ẹ káre láyé, ẹ káre.
Ah, a round of applause for you. God bless you, my daughter.
Ọba
You have done well.
Ọmọ àlè ọmọ ọkọ ó ní ìyá Ọ̀yọ́ mi ò
Mọ̀mí yẹn ti fẹ́, mọ̀mí yẹn ti kọ̀ fáyà, ọkọ̀ fẹ́ fáyà olóṣì ẹ̀ kò lọ títí yẹn ni.
Ìyá Ọ̀yọ́ mi ò bú mo gbọ́. Ìyá Ọ̀yọ́ làkàkà ni ìyá Ọ̀yọ́ mi.
Wọ́n ti pín kò lọ títí bí wèrè.
No, kí ló kàn bẹ́ẹ̀? No, ẹ jẹ́ àsọ̀rọ̀ síbi tọ́rọ̀ èwo ni àṣírí.
Mummy Yétì, Mummy Yétì, Fabulous ó ń bi yín nìkan kan sálẹ̀.
Òṣòrí mi lórí bẹ́ẹ̀dì ni.
Ó ní báwo ni èèyàn ṣe lè mọ̀ téèyàn bá flag èèyàn.
Ah, ìṣe ni mọ́.
Ó ní báwo ló èèyàn ṣe lè mọ̀.
Mummy Yétì, ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀ ṣẹlẹ̀.
Ẹ jọ, ẹ hold on, ẹ hold on, queen, ẹ jọ, ẹ hold on. Kí ló kan olórí kò lọ títí inú picture tó gbé sílẹ̀? Èwo ni àṣírí tú? Nonsense ló sọ yẹn náà.
Exactly.
Mo láti fún jẹ. Àbí àbó lórí burúkú ni.
Ó mọ̀mọ́ kàn fẹ́ trigger yín náà ni ẹ ti mọ̀ pé aláwọ̀ kù ni kò lọ títí yẹn náà.
No,
Exactly.
tí bá sọ̀rọ̀.
She has mental issues.
Tẹ́lẹ̀ olórí kò lọ títí, ẹ jẹ́ kí n ṣàṣírí kan fún yín. If you don't reply her back, she's a bully. And the moment I reply her, she keep quiet.
Kí ni ká wá pè wọ́n?
Ṣé ó ya wèrè ni?
Kí ni ká pè wọ́n?
Kí làṣírí tó tó rí mi lórí bẹ́ẹ̀dì ni?
Òótọ́ yẹn máa ti fún lẹ́gbẹ̀ẹ́, ó máa ń dákẹ́ ni.
Ah, that is nothing. How can you say that?
Èmi ló bó ṣe bá
Àṣírí tú o.
Àṣírí tú, àṣírí tú, kí ló dé tó ọ̀nà fún kí ló dé? Ah ah, àṣírí tú náà, ó sọ fún ẹ openly ni.
Ah, no, èmi ò take bullshit. Bullshit ni.
Ó sọ fún ẹ openly ni, ó sọ fún ẹ ni.
Tó ti yá.
Kí ló dé?
Ah, no, I have to give it back to them.
Ìgbà tí bàbá sọ̀rọ̀ ni gbogbo wọn tún jáde bí èèrà.
Olórí burúkú ni. Àbí ọ̀nà ọmọ mi ló ń lábò, ọmọ mi obìnrin ń lábò ni. Ọlọ́run yọ mí bá fún jẹ gidi. Gbé picture ẹ̀, máa gbé picture sí background, máa ní onílé put me on big screen, kò ní jẹ́.
Wọ́n ń wa Lagos, Ọ̀yọ́ state government ń wa, Nigerian government ń wa.
Ọlọ́run yọ. Ẹ ti gbogbo ẹgbẹ́ gbogbo ìtẹ̀ nídìí. A ní picture lásán ni máa gbé sí big screen.
Ẹ àdá àwọn wa sẹ́ẹ̀.
Ṣé ẹ̀ ń gbọ́?
Àṣírí tó túnú èmi àti ẹ̀.
Òun wá ló fẹ́ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀. Òun bá wò òun ní double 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 life. Ọ̀tọ̀ nìkan tó gbé sójú kínní, ọ̀tọ̀ ni ẹni tó ń rí lórí kínní.
Ó dẹ̀ ń bínú pé ṣé ẹ gbọ́, òun náà dẹ̀ ń gbé clip, òun náà dẹ̀ ń bínú àwọn, ó dẹ̀ ń bully
Àní àmọ́ máa bú nìyà ní ọ̀ṣọ́ ògùn bí ejò lásán. Níjọ́ tí
Òun kọ́ ló wà bẹ́ẹ̀, another person.
àwọn èèyàn o. Ṣé gbọ́, òun á gbé fọ́tò.
ẹjọ́ tẹ dá àṣírí yẹn, mo ní yé òun ní obìnrin máa ń wá.
Èmi ó ń sọ fún mi pa àṣírí.
Ṣe rí bó ṣe ń dun Benin Republic níbẹ̀ yẹn, bẹ́ẹ̀ náà ló ṣe ń káyé tí 70 rárá náà pé ọ̀rọ̀ tí Làgàtà sọ yẹn máa lọ fà gan.
Àwọn máa lọ fà.
Ọ̀rọ̀ yẹn máa lọ fà gan torí gbogbo wọn pé síbẹ̀ ni wọ́n pé ó dàgbà tó yẹ pé wọ́n fi nǹkan tàn wọ́n jẹ wá síbẹ̀ pé ẹ má bọ̀, ẹ má bọ̀, pé ẹ kó wọn sínú yàrá, ẹ dá sídìí sí wọn lára kúrò bẹ́ẹ̀.
Ní pàbó lórí burúkú, àṣírí tún pé kí ni fóònù ẹ̀ ló fi ya picture.
Wọ́n lọ yé ó ń di 80 70 yé yé àṣírí fún yẹn ló ń sọ.
Bàbá lóhùn náà sọ̀rọ̀.
No, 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 mi sọ pé ṣé mo láti face.
Ah, ó ń ká lára bàjẹ́. Ẹni tí ò bá mọ bó ṣe máa di ẹnu ẹ̀mú nínú gúrùpù wọn, platform wọn bẹ̀ yẹn, á blast onítọ̀hún yẹn ni. Ah ah, ọ̀rọ̀ yẹn dùn bàjẹ́ o.
Ọlọ́mọ márùn-ún ló ọba ọba rọ nìyẹn.
Ah,
Ọlọ́mọ márùn-ún, àbó lórí burúkú ni.
yé
Over 50. Over
yé yé, ẹ̀rín ló fi gbé o, ó fẹ̀rín gbé o, ẹ̀rín ìkà.
fi jẹ back to back. Mo wà lórí wíṣẹ ni.
Ah, gbé.
Ẹ jọ̀ọ́, bá mi power tap.
Àṣírí tú.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ jí ṣá máa lè sùn lálẹ́ ilẹ̀.
I'm defending Lagata.
Ẹ ṣí ẹ̀sìn wọn.
Lagata.